Lóòótọ́ lóòótọ́ ni pé àwọn kan wà tó jẹ́ pé wọn ò mọ iye ara wọn. Nínú àwọn tí ò mọ iye ara wọn, mi ò sọ́rí láti sọ, nínú wọn ló wà.
Kí ni mo rà ń gbà ẹ́ tó fi ń ṣe báyìí fún mi gangan?
Ajá ilé ẹ ló ń pariwo náà.
Èmi lajá.
Kan tó fi ń ṣòṣì pẹ̀lú ìtò wà ní no action arọ yẹn. Fáṣí ẹ̀ kó ṣe kí ni kó parking pẹ̀lú bọ̀bọ̀ yìí náà.
Ó ga ẹ ṣe náìsì tó ń yẹ tó jẹ́ pé kò sẹ́ni tó ń ṣe fún.
Gbogbo nǹkan tó bá ṣe wọn ní mi lọ́wọ́ wò.
Ikú ni kì í sáwọn.
Wọ́n sọ fún mi pa ilé iṣẹ́ náà ṣe mú mi wá sí bíbá yìí o. Ẹjọ́ bàbá ẹ bá sọ̀rọ̀ kú rárá, ayé ní kẹ́ máa sọ ẹjọ́.
Èmi kàwé dé tí mo dé yìí ni.
Salary ò bá tó ná tí ò tó ná fáwọn ẹbí ẹ̀ náà nínú ilé kó fi iṣẹ́ sílẹ̀, àìmọye àwọn èèyàn tó ń wáṣẹ́.
Ó di kásókè gbogbo ẹ̀ ní wèrè introduce.
Ìjálẹ̀kùn onílé fífo tiẹ̀ lẹ́yìn níwọ̀.
Ṣé wọ́n rán yín wá ni àbí fúnra yín lè ránra yín?
Èmi fara mi ni mo máa rárá mi wà.
Ìrètí ẹ kò nígbà tẹ́ ṣe wedding yẹn kò ní di.
Bójú bá yẹjú kóhun má ṣe yẹ, ìrètí ìfẹ́ kó má já sófo, má ṣe gbàgbé o ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀, ìwọ gbọ́ kúkú òjò, odò mínú agbádànù, ọ̀rọ̀ ìfẹ́ kò rí bẹ́ẹ̀ o, má ṣe gbàgbé o. Jọ̀wọ́ rántí ibi tá a ti bẹ̀rẹ̀, má ṣe gbàgbé ohun tó sọ, torí pé ìfẹ́ dúró, ó dúró, ó dúró, ó ní ìgbà òjò ní ìgbà ẹ̀rùn. Jọ̀wọ́ máa rántí o ìlérí ìtajọ ṣe. Don't be selfish, shouldn't be selfless. Let's not argue. Let's come together forever. Do you remember those days?
Ẹgbẹ́ ṣọ̀tọ̀ yẹn.
Bá ṣe rí nìyẹn o, kódà ìyàlẹ́nu ló jẹ́ fún wa.
Ẹ wo nǹkan tó jẹ́ pàmò rí inú ẹ̀ ni pé orúkọ yín lọ pariwo títí títí kó tó dákẹ́. Ẹ wo nǹkan tó bá ṣe fẹ́ gbọ́n mi ni kẹ́ sọ o.
Ọlọ́ládé ọkọ mi, Ọlọ́ládé, ayé mi ti mi fẹ́ mi. Àṣé ọgbọ́n àti fi mí sílẹ̀ ló ń dá lánàá ọmọ tó bá mi sọ̀rọ̀ àṣọ òun dágbére ní sèmi máa ṣe. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n bàbá màmá ti lọ àjọ lọ ní àjọ wà lẹ́yìn. Ọlọ́ládé àjọ wà lẹ́yìn. What's going on here now? Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí? What's this now?
Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ plan ẹ̀ láti lè mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wọn sí látọkàn yín ni.
Àti Yéwándé, bọ̀dá mi fẹ́ mọ bí ìfẹ́ wọn ṣe mọ́mú lọ́kàn yín tó ni.
Irú eré wo leléyìí now?
Irú ìfẹ́ náà ni mò ń bẹ́ẹ̀ ṣe. Yewande, I never meant to hurt you. You know me too well. I mean, mo kàn ní bí kí n stage yẹn to know how much you really love me, to reconfirm how much you really love me.
Are you kidding me?
It was all a bet. Mo bet pẹ̀lú àwọn.
Are you listening to yourself? Ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ òórùn tó ń jáde lẹ́nu? What kind of expensive joke was that? I nearly passed out. Ká ní mo ti dákú ńkọ́? Ah, that was too expensive. That was too huge. Ó ti tóbi jù. Ah, ah, baby, I was shocked. Oh, wá rí nǹkan ní gbogbo nǹkan tó wà nílé ayé yìí tí àwọn olólùfẹ́ méjì fi máa ń test ara wọn. Ìwọ wá mú ikú. Death, ó mú ikú. Òun ló fi ń bá èmi ṣe testing. Ah, no, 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 no. That was wrong. No, no, no. Ah, ó ti pọ̀ jù.
Yewande.
No.
Okay, má bínú, I'm sorry. Okay? I'm sorry. Hmm? I'm sorry, I'm sorry now.
Wo má bá mi ṣe eré yẹn mọ́ o. Kọ́ tí mo kàn fẹ́ sọ, kó wọ́n náà rẹ̀ gan, má bá mi ṣe eré yẹn mọ́.
You don't even know your worth. O mọ bóyá tóbi tó lọ́wọ́ mi. Tí kò bá má lọ ronú ikú rárá ń sìn o. Àzìn má tiẹ̀ gbé tó ní kú ọ̀ rárá kọ́ tí irú kan bẹ́ẹ̀ bá lọ ṣe ẹ́, gbàgbé, àjọ ń lọ ni o.
Oh no.
I will kill myself.
No.
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
No, babes, you won't. You won't
It seems you don't know. Like, you are like my life. You are like my everything. So think about lọ ṣe at all. It's like you are killing me myself. I'm just going to die.
Babes, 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 babes.
Please, oh.
Don't say anything silly. You're not going to die.
And you're not going to die too.
Because if you die, I will die.
Hmm?
If you die, I will die.
You die. Have you not? Have you die your own die?
That was a joke.
Die your own die. Let somebody die
That was a joke, baby. See the way I'm feeling. Ṣé o mọ̀ kọ́ ṣe ni pé one thing tó kàn mọ́nú mi dùn ni pé now I know the space I hold in your heart. Like I'm so special and I know myself. Like I'm the man. I'm the man.
Ṣé o model?
Yeah, for you, daddy.
Wàhálà wọn ti get ẹ, o tètè notice.
You will not get me.
Èmi kọ́ mo kọ́ get rẹ̀. Àwọn tẹ́jọ́ ń ṣe drama mi báyìí ló jẹ́ ló máa ṣe fíìmù.
Oh, but I'm just crazy about you. Like, I will do anything for you.
Kí ló ṣe? A ní wọ́n máa kọrin.
I will do anything.
A ní wọ́n máa kọrin. Tí n bá ti bá ẹ pàtẹ, ó máa ń gbọ́ bóyá máa ń dún, ó máa ń yìn bó ń sọ̀rọ̀. Àbá bó ń sunkún.
Okay, ohùn mi dàbí ohun ọ̀pọ̀lọ́ àbí?
Ná ọ̀pọ̀lọ kọ̀ọ̀kan.
Ó dàbí kọ̀ǹkọ̀. Okay, maybe we should do it local. Ẹlẹ́yẹ.
Ẹlẹ́yẹ kọ́.
Wa alaye, fóònù yìí lásán bóyá mo lè ra ju 3K lọ o, ṣó ń gbọ́ mi? Mo kàn fẹ́ ṣàánú ẹ̀ pé ojú ọmọ ayé ni o.
Ṣé o ń ṣeré ni? Àwọn chinko tamak má máa mú mi ṣeré now. No dey do like this now. Ah ah. Kí ló ń ṣe now? Ah ah. Una don see say person get problem now. Ẹ máa fẹ́ máa lè dí mọ́, fẹ́ máa lè dí mọ́. Because I tell you say I need money now, make you help me heal this phone now. Ló jẹ́ kó máa ná mi anyhow. Ọ̀yẹ́ máa ná mi ₦3. Ọmọ yìí tí mo ra fóònù yìí ni. I buy this phone 13,500 now pẹ̀lú pálí àti earpiece pẹ̀lú charger. Tó bá máa tà wáyé rí tàbí 10 bay. So talk well now, talk well.
Wà á bí fóònù ṣe wà lásán gan, mo ṣọ́ pé ti tó 10 years tó ti ń lò lọ.
Ló mú mi ṣeré àbí?
Ẹ wẹ́ àzọ máa yé náà. Ẹ máa bẹ̀rẹ̀ fi nǹkan sí máa fún ẹ ₦4.
Má ṣe báyẹn, má ṣe báyẹn. Chinko, no do like that, no do like that. Okay, mo kọ́ tó máa ṣe fún mi based on say I need am badly, ẹ mọ̀ kọ́ tó máa ṣe fún mi. Kọ́ bá mi fi bí lábí bá mi fi 700 sórí ẹ̀, you understand? Kí n fi ₦700 fi ṣe running around pẹ̀lú bike àti gbogbo ẹ̀, kí n kàn lẹ́ ₦4, kí n kàn fi yẹn ṣara rìn you get.
Ẹ kò sí wàhálà.
Wàá ṣe
O ṣọ́ pé fóònù yìí gbádùn ṣá.
Ó wọ ẹ ṣé bí mò ń lò.
Wàá tó bá gbádùn mọ̀ mi ládùúgbò yìí tó tí bá mú ẹ lásán ò ní like mi o. Well, that's by the way.
Ẹ fún mi lówó.
Charger dà ló bá ń wá charger.
Ọ̀gá, má fi kí ni gbogbo yẹn náà. Fún mi lówó, tó bá máa fún mi lówó, èwo ni kò máa fi mí ṣeré pẹ̀lú charger? Ṣe máa ń ta pẹ̀lú charger ni?
Ọ̀gbẹ́ni, máa fún ẹ lóye, but wàá padà mú charger bá mi tá máàkì létà o, ṣùgbọ́n èmi kàn fẹ́ ṣàánú ẹ̀ gan ni o.
Fẹ́ ṣàánú ta ni?
Ọkùnrin ẹlẹ́dẹ̀, kú ìjókòó.
Ó ṣe díẹ̀.
Ẹ̀dẹ̀ ṣọ́ pé wọ́n kí.
Ah, oh, okay. Kí Yewande kàn dé náà ni.
Alright, no problem.
Oh, here she comes. Baby.
Mi, olówó orí mi, I am so sorry. I'm so sorry.
It's okay then.
Mo mọ̀ pé mo máa pé báyìí, mo sáré lọ ra nǹkan down the street fún mi. Bí ẹ wá ṣe pé mi pé wàrà náà mo ṣe ń bẹ́ bọ́ mo rà pé I shouldn't be keeping you waiting.
It's okay.
So,
I'm good. I'm good.
Jẹ́
Mi ti jẹ anything. Though ó béèrè lọ́wọ́ mi bí a máa jẹ nǹkan náà, but I was thinking about bí a tó bá dé náà pé bó ṣe jẹ́ gàrí ni mo rí mu. Kó dẹ̀ má bínú pé mo kàn yọ sí ẹ uninformed. Ó yẹ kí n pè ẹ́ ná. Bó ní bó ṣe jẹ́.
So àwa báyìí a kéré, mo kéré, o ò rí mi.
Ẹ̀yin wo?
Èmi náà ni.
Oh, sorry o. Mo mọ̀ pé ṣe ló yẹ kí n fi ọkọ mi sílẹ̀ kí n bẹ́ mọ́ ẹ lọ́rùn àsìpà kó má bàa kú.
Eh, no worry na, you try. You know say we know how to dey give each other. No worry, we won't know. Uncle Olade, I'm marry later. Ṣẹbọ.
Thank you, darling.
Ẹ lè ríra later o, fẹ́ máa ríra later kó change aṣọ ẹ̀. Ẹ ta ló ní?
Yeah. Ìwọ náà ló ní.
Ah ah.
Mo bẹ́ẹ̀ get her.
You don't.
Nítorí pé òun complain pé cream ẹ̀ ti tán, mi náà lórí pé ojú ẹ̀ ti fẹ́ máa rough díẹ̀díẹ̀. So, I mean, I just have to get you this.
It's your perfume.
I'm sure you like it.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń fẹ́.
You don't have anything for you, right?
Ó ń fẹ́ o, àyà mi já.
Ah! Ọ̀rẹ́ mi.
Káàbọ̀ àná. Ṣó sùn dáadáa ṣá?
Ah, ọmọ, mo sùn dáadáa o. Ó ṣeun mi o. Wo, lest I forget, ó mi mọ omi, mo ṣe láti flush toilet yẹn kò.
Ó lọ àbí?
Kò lọ.
Oh, ó ní issue ni. Actually, mo ti pè yàn kó wá fix ẹ. Ó yẹ kó wá lè ní àbọ̀là kó wá fix ẹ.
Mo mi mọ ibi tí kànga wà gan ni mi bá ti lọ pọn mi sàlẹ̀ kí n fi.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, báwo ló ṣe máa lọ pọn mí inú kànga? Wọ́n ti jù yẹn lọ lọ́dọ̀ mi náà.
Bọ́dé, ó ṣé gan-an. I really appreciate you, trust me, man.
Lọ́ládé, ó fọ́n ní ìgbọ̀n ṣá. Ó yẹ kó mọ̀ pé a kì í dúpẹ́ ara ẹni. And gbà fún múrí nílé, òun náà ni gbà fún gbàdà lóko. Àti pé Lọ́ládé, tí báwo bí ta ti ń bọ̀, òun náà ti try fún mi. Ohun tó dẹ̀ ṣe, òun ló ń jẹ báyìí. Lọ́ládé, ó ti pẹ́ o, e don tey.
Bọ́dé yellow man.
You won't stop calling me that, you know.
See, ìwọ fẹ́ mọ̀ ni o, because oní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá wà rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I mean, with you and I, trust me, kì í ṣọ̀rọ̀ kéré mi o. Baba, I really appreciate you. Thank you so, so, so much. How far, báwo ni pẹ̀lú ọ̀rọ̀ ṣe?
Actually, sure, kò ń ṣe pé ṣẹ́yìn ti wà nílẹ̀. I have to be very, very honest with you. Torí pé ìgbà tó pè mí tó bá mi sọ̀rọ̀ yẹn, mi ò feel pé serious until ìgbà tó dé bí báyìí. Ó dẹ̀ wọ́n náà dẹ̀ mọ bọ́rọ̀ lóyìí ṣe jẹ́. Téèyàn bá báyàn wàṣẹ tẹ́niyàn ò bá sí ní available, ó lè fà á kó má fún yàn iṣẹ́ lọ́jọ́ mi. Bẹ́ẹ̀ bí mo ṣe rí ẹ̀ ń sìn, ọkàn mi ti balẹ̀. And mo lè assure ẹ, I can assure you pé ó pẹ́ jù at max in the next 2 weeks, wà á ti máa wọlé, wà á ti máa jáde, wà á ti ríṣẹ́. Mo promise ẹ nìyẹn.
Inú mi á dùn gan-an. Inú mi máa dùn gan-an ni. Because I can't wait. I can't wait to share the good news with Yewande. Ṣòrí bọ́mọ rẹ̀ ṣe wà yẹn. Baba, I will do anything, anything at all, just to make sure pé kò jẹ̀yà. Anything tó bá fẹ́, mo ti ṣèpinnu yẹn lọ́kàn ara mi. Àtijọ́ tí mo ti dẹnu fẹ́ kọ Yewande ni mo ti sọ fúnra mi pé ìyà kankan ò ní jẹ. And for her sake, I will do anything, Baba. I dey tell you, I will do just anything. So inú mi máa dùn gan tí mo bá rí ṣe.
O ní láti worry ara ẹ. Nǹkan yẹn kan tákùn máa ṣe ni pé jẹ́ ká gbàdúrà sọ́lọ́run. Mo dẹ̀ wà very sure pé èyí tó dáa lọ́lọ́run máa ṣe. Ṣó ti yẹ?
Ẹ wò, kí n má tán yìí. I am really missing Lọ́ládé, I swear.
Ah! Ká má parọ́ tòótọ́, kò sí nǹkan tó dùn pé kéèyàn wà with the right person. Yeah.
Bẹ́ẹ̀ ni o, nítorí béèyàn rí jẹ, kò sẹ́ni tó máa mọ̀.
I'm telling you.
Béèyàn ò dẹ̀ rí jẹ náà, kò sẹ́ni tó máa mọ̀ àfẹ́ni téèyàn bá sọ fún.
Ẹ wo, ju gbogbo ẹ lọ, kọ́lọ́run ṣáà má fi owó wọn wá.
Àmì o, kọ́lọ́ndé má bá mi pèsè fún Ọlọ́lá. Ọlọ́ládé mi Àdìsá.
Hello, Arikemi.
Báwo ni? Ó kì í ṣọmọ àlè o.
You already know now. My mama born me well. Say my papa born me well.
Ah, ó jẹ̀bi, mo rò pé tí mi mọ́mísẹ́ ló bí mi fún dáàdì mi. Ọ̀rẹ́ ni èmi àti àwọn ọ̀rẹ́ mi sọ lọ́wọ́ tó fi kọ́ ọjà.
Ah, kí lẹ ní mo ṣe o?
Ah no, not serious. Mo kàn sọ fún wọn pé mo miss ẹ náà ni.
You already know. Ó yẹ kó mọ̀ pé èmi náà ti miss ẹ gan.
I know. So báwo ni? Ṣé kò sí problem? Báwo ni everything?
Trust me, not at all. Not a bit of it. Look, Bode has made life so easy for me here in Ibadan. In fact, ó sọ fún mi pé in 2 to 3 weeks' time, your baby's gonna get a job.
Oh, he's such a nice guy. Ọlọ́run ṣàbà mi ṣe kó ríṣẹ́ gidi fún ẹ, iṣẹ́ alálùbáríkà.
You know? Yeah.
Gbogbo ìgbà lèmi náà máa ń gbàdúrà fún ẹ, k'Ọlọ́run bá mi ṣàánú fún ẹ, kó rójú rere èèyàn, kó rí tọ́lọ́run ọkọ mi.
Ọlọ́run á wọlá ìfẹ́ tí a jọ ní síra wa. Ìfẹ́ tí ò kì í ṣá, ìfẹ́ tí ò kì í tì. Ọlọ́run á gbàdúrà mi, á gbàdúrà wọ̀ náà. Guess what? Hmm? Bọ̀dé ti ra Android phone kan fún mi. Mo ń charge ẹ̀ lọ́wọ́ ńsìn. Tó bá ti charge, tó bá dalẹ́, màá pè ẹ́.
Because I really want to see your face and see every part of your body.
Oh, I'm so happy. Finally. Migo, I can't wait. I've missed seeing your face on the phone and videos, all those.
Okay, ṣé kò sí wàhálà ṣá? Hope you're good.
I know, kò sí problem.
Okay, jọ̀ọ́, bá mi kí òun ṣùgbọ́n. Hmm?
On kí yín o.
Alright, alright. I love you.
Okay, take care of you. Bye-bye. Yewande, I love you so much.
Ìyàwó Ọlọ́ládé Mr. Money.
How are you?
Hey, abeg, abeg. Which kind money? No dey add money to your name. I no like am.
Ah, ah, Ewa, no start now. Má bẹ̀rẹ̀ now.
What's the meaning of that now?
What?
Nikki, what's the meaning of which kind of money you get?
Shey you get money?
I even if he does not have money now, I will have it in Jesus' name. In the future, I claim it in Jesus' name.
Continue claiming it.
Ẹ wo, ó ti tó yẹn òun mi pé ká wá sọ dìjà. Ẹ mi mọ̀ nǹkan tẹ́jọ́ gbà lọ́wọ́ ara yín. Ẹ stop ẹ̀mí láì gbogbo tẹ máa ń ṣe yín náà.
Can disrespect me, don't disrespect my boyfriend though.
Oga, abeg.
I beg you, what gonna beg, please. Ah.
Bójú bá yẹjú, kóhun má ṣe yẹ. Ìrètí ìfẹ́.
Kí ló ń ṣe yìí?
Kí ló ṣẹlẹ̀?
Ó ń send nude picture, ó ń send ẹ̀ sọ́kùnrin. Ah, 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 ah. Ah, gbà.
Bá mi gbé fóònù mi.
Kí ni fóònù òṣì ẹ̀ wo ni kó bá ẹ gbé?
I don't like this thing. I don't like this thing. This is a private matter. Bá mi gbé fóònù.
Bó kí ni private matter òṣì wo?
Tó bá ti máa fún fóònù mi.
Are you okay? Báwo ló ṣe ń ṣe báyìí?
Báwo ni màá fún ní fóònù mi? Bá mi gbé fóònù mi jàre wọ̀n pé mi àti.
Ní kí ni? Ah, ìwọ ọmọ yóò ní làákàyè o. Ah.
Kí ni now? Ṣé okay, o ti send.
Ah. Yéwándé, Yéwándé, kí ló ń ṣe tó ojú ò tiẹ̀ tiẹ̀? Òun send nude picture, òun send ẹ̀ sí ọkùnrin.
Pé kí ni?
How dare you?
Mi send new picture sọkùnrin, boyfriend mi mo send ẹ̀ sí.
Mm-mm, ọkùnrin dẹ̀ kọ́ ni boyfriend ẹ̀. Ẹ́ why do you mama send nude picture rẹ̀, o dẹ̀ ń send, òun send, inú ẹ̀ dẹ̀ ń dúró dẹ̀ o dẹ̀ as in òun feel happy pé òun send nude picture àìwòwò ẹ̀, òun send ẹ̀ sọkùnrin. Ṣó normal?
But why tó ṣe take it serious báyìí? Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, he's my boyfriend and I love him. He loves me too.
Gbẹ̀nu ọ̀ṣìlá!
Hey, please! Please, jọ̀ọ́ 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 jọ̀ọ́.
Gbẹ̀nu gbẹ̀nu lọ! Wọ́n máa sọ̀rọ̀ bí idiot, bí ìgbẹ́ tí ò ní làákàyè. Like at times, I used to think if you are matured at all, like, do you have sense?
Please, jọ̀ọ́ torí Ọlọ́run. Títí tá a fi máa parí ọ̀rọ̀ yìí, can you just please pretend to be dead?
I will.
Thank you. Now, ẹni tí mò ń sọ yìí, tí a jọ ń sọ yìí, boyfriend mi ni. Ó mọ orí èèyàn tí Lọ́ládé jẹ́. He is a very straightforward person, he is trustworthy, he is loyal and he loves me. So kí ni mo ṣe máa ní problem?
Wọ́n wo gbẹ́gbẹ́ mi ò ṣe tó bóyá ń sọ̀rọ̀ inú.
Òun ló lóun fẹ́ nu picture jọ́ tó kó lọ máa bóbìnrin mi gba nude ní kí wàá ní mo kí la love ara wa fún.
Ojú dẹ̀ gbà mí tí fún ayé ẹ ti ta. Ayé ẹ ti ta. O torí pé ó love ẹ, ó ṣe kíníkan kíníkan, so that's why látọ̀ tó ń send nude picture sí. Sórí ẹ ò pé ni. Bọ́bọ́ yìí ó lè, ok, mo tẹ̀ gbà pé kò lè hurt ẹ, fine, but tó bá drop phone ẹ, tọ́rọ̀ ẹ̀ kan bá pick phone ẹ tí ó mọ̀, tó lọ wo bóyá ó lọ wo picture, tó dẹ̀ rí nude picture, ó lè bluetooth ẹ kó send ẹ sọ́dá phone náà. Wo láìfẹ́ bá wà ní títì báyìí.
Nǹkan tó bá ti sọ.
Exactly what I was about to say. Exactly.
Jọ̀ọ́ torí Ọlọ́run, please o. Is it your nude? Is it your boyfriend? Is it your send?
Shut your mouth.
Please. Kò possible kí n send nude sí Lọ́ládé kí Lọ́ládé lọ máa share pẹ̀lú anybody. Ọ̀rẹ́ èèyàn kan rí lórí fóònù ẹ̀ and agreement wà ní pé tó bá wo picture ó máa delete ẹ̀. Wọ́n tẹ̀sí wá gbé pé èèyàn send nude picture tẹ́ fẹ́ wá gbé sórí gbà téèyàn tẹ́ gbà bígbà téèyàn gbàgbọ́ ọtí.
Ha.
Yewande, you are
Ṣé nínú èèyàn ti send fún mi?
Ṣó mọ̀ pé mò ń sọ fún ẹ?
stupid. You are stupid.
Mò ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ, tí láìfẹ́ bá ta, tí ayé bá ta, ó ta for life.
Very stupid.
Don't be selfish. Shouldn't be selfless. Let's not argue.
Yéwándé, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Wo, Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ fúnra rẹ̀ wá ṣàánú ẹ̀. Èèyàn ló máa ràn. Ṣùgbọ́n èèyàn tó máa ràn yẹn la ò mọ̀. Akin ọmọ Akin, ó ti ń disturb àwa mẹ́tẹ̀ẹ̀ta for the past one week. Wo, ó kù díẹ̀ báyìí kó yọ ẹ̀mí lọ́rùn wa.
Ẹ máa kú oríire o. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ fẹ́ mi sí náà ti fẹ́ yọ́ lọ́rùn yín o. Ẹ̀yin tẹ́ bímọ ọ̀rọ̀ náà ní kẹ́ rárá máa pọ̀n. Because èmi mọ̀ pé this person is not for me.
Torí àdúrà kan tí mo máa bẹ́lẹ́dàá mi gbà ní gbogbo ọjọ́ ayé mi ni pé tó bá tiẹ̀ máa wá wò pé òun fẹ́ ṣe mí lóore o, kó má fi oore mi sọ́wọ́ ẹni tó yẹ kó máa tì mí dẹ́ṣẹ̀ kó tó ṣe mí lóore. Bẹ́ẹ̀ ni.
Yéwándé, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo gangan lọ Akin ọmọ Akin fẹ́ mú ẹ̀ṣẹ̀?
Thank you for that question. Now, nígbà tí ẹ̀yin tẹ́ mọ̀ pé mo ní boyfriend, not just an ordinary boyfriend, èèyàn tí mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, tá a nífẹ̀ẹ́ ara wa, tá a wà ní serious relationship, tá a ti ń plan future wa together, tẹ́ wá kàn ṣe wá wá ní from nowhere, tẹ́ wá ń gbé ọmọ Akin Akin, bọ̀dá Akin kan, tẹ́ ń fọ́sẹ̀ lé mi lórí. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé kí n break heart boyfriend mi ni? Ọlọ́ládé mi, kí wọ́n sọ fún pé mi ò ṣe mọ́, àbí bí ti báwo kọ́ sí? Mi ò understand.
Ṣé mo ti sọ fún ẹ, àbí ṣé kankan náà mẹ́ta ti sọ fún ẹ pé fi Lọ́ládé sílẹ̀? Kò sẹ́ni tó ní kó fi Lọ́ládé lẹ̀.
Kí lẹ wá ń sọ?
Ó kàn máa máa fẹ́ máa yí by the side ni, wàá máa gba nǹkan tó bá ń fẹ́, wàá exhaust ẹ̀, wàá drain ẹ̀. Nǹkan tá ní kò ṣe nìyẹn, kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀.
Kí n drain ẹ̀? Jọ sí máa ń gba nǹkan lọ́wọ́ ẹ̀, ṣé mo kàn máa gbà náà ní kàn lè máa fún mi just like that? Kí n ṣe drain ẹ̀, kí n drain ẹ̀ láì ṣaṣọ?
Ṣé ò like owó ni?
Tèmi like owó ni? Ṣé mi like owó ni? Jọ, torí Ọlọ́run, long and short of nǹkan tí mo try láti jẹ́ kó mọ̀ ni pé kò sí owó mi lọ́wọ́ ẹ̀. Tówó mi bá dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run máa bá mi gbà á fún mi. I am contented with what I have. Kéèyàn kankan má ní ilé ayé lẹ́mìí mi, àbí kí.
Kí ni?
You see what I'm saying now? No, you see? You see? Má fún mi face yẹn, mo mọ nǹkan tí mo rí.
Kí ni?
Jọ, sórí Ọlọ́run. House rent wa ta fẹ́ san. Èló ni balance ta sọ pé ó kù?
10,000 lókè wọ̀dẹ̀ nìkan ló ṣe ń jẹ gbèsè.
Balance kan mo fẹ́ fún yín, mi ti san lára ẹ̀ ni. Ish. Now, bó bọ́lọ̀ ṣe ń Ṣọlá ẹ̀.
Báwo ló ṣe?
Look at this.
10,000.
10,000 lókè bẹ́ẹ̀ ló fi dà lálẹ́ gàràgà. ₦10,000. Ọlọ́ládé ló send owó ìsinmi. Jọ, torí Ọlọ́run, ₦10,000 láì gbé láì sọ lórí GMB báyìí, ìwọ náà wò ó, gbé yẹ̀wò síra wọn. Téèyàn méjì bá wà láyé tí wọ́n bá ń fẹ́ra wọn, tó nífẹ̀ẹ́ wọn tọkàntọkàn, mind wọn, ọkàn wọn máa connected báyìí ni, gbogbo nǹkan wọn máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún wọn.
Sọ fún kò ní ìdòwò ó kọ̀.
Wà láìsàlàyé, mi ò sọ fún pé mo ní ìdòwò. Ó kàn kàn pé bóyá onítèmi ò bóyá ó máa ní ìdòwò mi tó wà jẹ́ kí n send owó sí. Ó kàn send 10,000.
Bó ṣe wá rìn nígbà tó 10,000.
Yá, nǹkan yọ ní ₦10,000. Wọ́n bá jí lọ́jà, wọn máa nù ẹ́.
Wo, wo, ó dá bó ṣe send owó sí ẹ, ó dá. But mo kàn ń sọ fún yín pé kò consider náà ni, consider máa yìí kó kàn má gbà by the side ni. Wo, kò sẹ́ni tí ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí o.
Ká àti meet ká àfihàn sẹ́ni ká wà.
Yes.
Ó alákòóbá fihàn sẹ́ni kó wà.
Fébù bọ́yì kò gbà.
Bójú bá yẹjú, kóhun má ṣe yẹ ìrètí.
Ẹ kú jókòó. Wọ́n ní pé kí ni kí n fún yín, bíi jíjẹ àbí mímu?
Ẹ wo, àwa okay for now. Ẹ kàn bá wa sọ fún wọn pé à ń dúró dè wọn.
Ok, máa jíṣẹ́ fún wọn.
Thank you. Ibú owó bàbá wọn ní kàmí ẹ̀ ní wait.
O lè smile.
Ní kí ni?
Rẹ́rìn.
Òun rí máa rẹ́rìn. Comedian that mo fi máa rí mo
Ọ̀gá, rẹ́rìn.
Ah, hello guys.
Hi.
Hello. Beautiful ladies. I'm sorry, ẹ má bínú pé mo dá yín jókòó látẹ̀kan. Mo wà lórí call ni, ó dẹ̀ wà important somehow.
Ẹ wo, ẹ má worry, àbínú, àwa okay.
Are you sure?
Yes.
Ah, kí ló ṣẹlẹ̀? Sílíà ò fún yín ní nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ ni or something?
Ah, no, not to worry. Àwa gan náà ṣì ń prepare pé a ti fẹ́ máa lọ ní kí ẹ tó.
Èwo èwo, ṣé nǹkan ṣe ẹ ni? Ejò má dá lóhùn, eré ẹ̀ báyìí ó ti máa ń pọ̀ jù. Ẹ̀yin là ń dúró dè látàárọ̀ o, àbí?
Ẹ wo, gẹ́gẹ́ bí Tóbi ṣe sọ, àti lọ, ẹ̀yin là ń dúró dè, ṣùgbọ́n mi báyìí.
Yewande. Ah, Yewande, ṣé ilé mi tún gé ẹ jẹ ni?
Nígbà tó máa dì, kò gbọ́dọ̀ sọ pé lẹ́yìn gé òun jẹ. Ẹ wò, àwa òkè báyìí. Tẹ bá fẹ́ ká lo 2 days níbí báyìí. Àti rẹ́jà kan máa ṣe wash and dry ni. Ọlọ́run.
A jẹ́ pé a sì máa gbádùn ara dáadáa
Gidi kan.
Bóyá káwọn máa ṣe wash and dry tí wọ́n bí báyìí. Because I have a lot of things to do.
Yeah, it's a free world. O lè máa lọ. Yeah, you can leave.
Ah, no, ẹ má ẹ̀kọ́ mi dá ìjà lẹ̀ láàárín yín. You understand? Kò sí wàhálà. Ah, but Yewande, máa fàkọ̀ṣàkọ̀jù, torí tó bá fàkọ̀ṣàkọ̀jù, akọ náà ló máa padà Ṣáde rí ọmọ akọ. I'm sure you get that.
Oh, yeah.
Okay, Omi jẹ́ kí n fún yín ní owó cab, o máa send account number ẹ sí mi. So that màá send owó thanks for coming, okay? Mi ní cash púpọ̀ lọ́wọ́. Ẹ kọ okay, ẹ fi lè ṣe owó cab.
Àṣe.
Ojú wa ti rí o.
Yé yé yé, eléyìí ò gbádùn, ó fi ní sọ́wọ́ ni. Ẹ má worry, màá send ẹ.
You guys are funny. Yewande, hope to see you again.
Ẹ wo, ẹ máa rí wa. Ẹ bá rọwọ́, ẹ máa rí anybody. Ẹ àbí?
Yes, yes.
Mo parọ́ ni? Pick your choice.
Okay, guys, take care. Let me just see you guys off.
Ọlọ́ládé mi. So báwo ni? Uncle Bọ̀dé ńkọ́?
Oh, Bọ̀dé ti lọ bí ṣe ń tiẹ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n rí. So kí ló ti wá jẹ lẹ́nu báyìí?
Rice and plantain.
Ah ah. Ṣé wọ́n ké? Same thing tí mo jẹ ló jẹ ẹ̀. Òun copy mi àbí?
Mo pé bọ́rọ̀ ṣe ṣe rí nìyẹn. We do our things intertwined. It works intertwined. It goes pari passu.
Ọmọ kan tó ṣẹlẹ̀, actually ó ní owó kan tí mo fẹ́ send sí ẹ. As soon as tí a bá ti parí conversation, màá send ẹ sí ẹ. Màá ṣe transfer.
Owó kí ni ẹ?
Owó náà ni pé mo kàn fẹ́ send ẹ sí ẹ. I don't know, as per kí la wà fúnra wa fún.
Ó fẹ́ fún mi lówó. Níbo ló ti rówó? I mean, and how much are we talking about here?
₦40,000.
40,000 naira. Babes, that's a whole lot. Ibo ló ti rówó?
Wo ìwọ gbàgbé ibi tá ti ro. Jẹ́ ká ṣáà máa gbàdúrà ní kókó. Ọlọ́run tó ṣe eléyìí náà máa tún ṣe mí. I'll just send it to you.
Well, anyways, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Thanks for the care. I really appreciate it.
Kí la wà fúnra wa fún if not to help ourselves and ká fọwọ́ wẹwọ́?
Very true. Very true. But that aside, babes, trust me, I've missed you so much. And guess what? I want to do that thing.
Dear, I miss you too, and I really wish you were here. Ìgbà wo ni wọ́n náà ń bọ̀ nílé now? Come home now. Ó ti ṣọjọ́ kan.
You know, if I have my way, I will be there right now. But unfortunately, Ibadan jìnnà s'Èkó now. You know that. Okay, nevertheless, how about we do our usual phone sex?
You want to do it on phone? Like now? Máa dúró kí sáré lọ shower. Àbí you like it like that? Okay. Oya, fún mi video call báyìí. Ẹ wo, mi ò mọ bí mo ṣe fẹ́ tún sọ̀rọ̀ ẹ̀ fún yín o.
Yewande, pẹ̀lú age mi àti caliber mi, do you think I can lie to you?
Fẹ̀kàn tẹ́lẹ̀ ṣe ajẹ́ tó bá máa pọ̀ mọ́ jẹ, ṣé wọ́n máa ń rẹ́jẹ̀ lẹ́nu? Èmi ti sọ fún yín o, èmi ní boyfriend and I love him. So I don't even know what you want from me, 'cause ó ti sú èmi gan, ó sú mi o.
Yewande, mo fẹ́ kó mọ̀ pé ọkùnrin púpọ̀ lọ́lọ́ nǹkan fóbìnrin. But téèyàn bá ti dé bus stop ẹ̀ kò ní bọ́lẹ̀. Ṣó dẹ̀ mọ̀ pé olówó yàtọ̀ sọlọ́rọ̀? I'm sorry to say that. Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Tó bá ṣe é fi dáhùn sí.
Why are you sounding harsh? Hmm? Okay. Ìwọ àti boyfriend ẹ, ó ti tó how many years tẹ́ ti ń fẹ́ra yín?
8 years.
Wow. 8 years.
You can say that again.
Okay, that's good. Can I ask you a question again, please?
To for what?
Bí èlò ló máa ní l'account ẹ báyìí, Yewande?
Excuse me? How do you mean? That is none of your business. Please.
Take it easy. We are not fighting. Mo kàn béèrè ni. Okay. Yewande, for you to know I truly love you, bó tilẹ̀ jẹ́ pé you believe me. I want to buy you a car. Màá dẹ̀ fún ẹ ní ₦2 million. Just for a start. For you to know how much I cherish you.
Can you take that again? I'm not here.
I said I'm gonna buy you a car.
I down.
And I'm gonna give you 2 million naira for you to know how much I cherish you.
Two hundred, two, thousand, 2,000, two, on 2 million naira.
Come on.
The one that has six zeros behind it.
You heard me. Yes.
You want to give me that money? As you give me that, it means that I should be taking it away.
Tell me if you want me to give you cash or you want me to do transfer. Tó bá fẹ́ cash, mo lè gbé ẹ lọ sí báńkì báyìí, time ṣì wà. Just for you to know I truly want you, Yewande.
Bójú bá yẹjú, kóhùn má ṣe yẹ. Ìrètí ìfẹ́ kó má já sófo, má ṣe gbàgbé o ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀, ìwọ gbọ́ kúkú òjò, odò minú agbádánù, ọ̀rọ̀ ìfẹ́ kò rí bẹ́ẹ̀ o, má ṣe gbàgbé.
Ojú tó rí yín gbó o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àǹtí Yéwándé kọ́ rèé ni.
Èmi náà ni, èmi náà ni.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn, níbo lẹ wá lọ́nà ọ̀run?
Ẹ ò mú fẹ́ dé sàlẹ̀ ń bẹ́ẹ̀ ni jàre.
Ah, kí mo sì ń bí ẹ wọlé, ẹ jẹ́ n drop yín. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àǹtí Yéwándé.
Jọ̀wọ́ máa rántí o ìlérí ìtajọ ṣe.
Ojú tó rí yín gbó o.
Don't be selfish.
Ẹ jọ̀ọ́ àǹtí Yéwándé. Ṣé wọ́n fi mọ́tò yẹn rán yín iṣẹ́ ni àbí báwo?
Bí mọ́tò rán mi iṣẹ́ bíi ti báwo? Èmi mo ní nǹkan mi náà.
Ẹ̀yin lẹ ní mọ́tò tó tóbi tó yìí.
Ah, iṣẹ́ Ọlọ́run ni, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Ṣá máa dúpẹ́, ká máa dúpẹ́.
Àmọ́ bọ́dá mi ṣẹ́ mi gan o. Ẹ ra mọ́tò, bọ́dá mi ò dẹ̀ sọ fún mi.
Not really o, cause mi ò tí ì sọ fún wọn Lọ́ládé gan fúnra mi. Mo fẹ́ kó jẹ́ bí surprise fún mi.
Ẹ tí sọ fún bọ́dá mi pé ra mọ́tò.
Mi ò tí sọ fún wọn. Mo kàn fẹ́ kó jẹ́ surprise fún mi.
Ok. Ẹ kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni everything?
Dáadáa ni. Ẹ máa bọ́lẹ̀ ní ibẹ̀ yẹn.
Ah ah. Mo rò pé níbi tẹ́ ń lọ máa lọ.
Ẹ ibi tí Ibi tí mò ń lọ jìnnà, máa bọ́lẹ̀ mi báyìí. Ṣàgbọ́n ẹ park, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe máa bọ́lẹ̀.
Ṣé ti gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ sọ pé
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀. Ẹ jẹ́ n bọ́lẹ̀. Ẹ ṣé gan. Ẹ máa tún máa rí yín later.
Daddy, are you serious? But mo.
Ẹ àǹtí Yéwándé, jẹ́ n bọ́lẹ̀.
Okay, no problem. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ̀ bóyá ẹnu ẹ ní sùúrù. Okay. Kò tí tèmi ẹ gbà kẹ́ fi, mi ò mọ reason ẹ fẹ́ bọ́lẹ̀, but whichever way.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Ẹ ṣé.
All right, good to see you. Ẹ jẹ́ kí n bá yín unlock.
Ẹ bá mi unlock. Ẹ ṣé gan.
All right. Ẹ dẹ̀ sọ pé kó.
Bójú bá yẹjú, kóhùn má ṣe yẹ. Ìrètí.
Hello, Dọ̀tun, báwo ni?
Ẹ ló bọ̀dá mi.
Ah, kì í ríwo lọ́sàn-án eléyìí tó pè mí.
Ẹ káàsán. Mo wà pa o. Àmọ́ bọ̀dá mi, ẹ ṣẹ̀ mí gan o.
Kí ló ṣẹlẹ̀?
Báwo làǹtí Yéwándé ṣe máa ra mọ́tò tẹ́ni sọ fún mi?
Yéwándé ra mọ́tò, ó funny. Ṣé o lálàárí yẹn ni àbí báwo? Yéwándé, níbo ló ti fẹ́ rówó tó fẹ́ ra mọ́tò dépò pé ó fẹ́? Come on, sọ nǹkan mi jàre.
Ọ̀ọ̀ bọ̀dá mi, ẹ mọ̀ pé mi ní ẹ́fà fún yín lófo láéláé. Àǹtí Yéwándé ti ra mọ́tò. Kódà gan, àwọn lọ gbé mi láìpẹ́ yìí, wọ́n ṣẹ̀ já mi lẹ́ǹsìn ni. Àǹtí Yéwándé tún fún mi lówó tó pọ̀ gan.
Wait, wait, quit the joke, please. Yéwándé, kí ló nǹkan tó ń sọ lẹ́nu? Yéwándé ra mọ́tò. Níbo ló ti fẹ́ rówó tó fẹ́ fi ra mọ́tò? Ẹni tí ò mọ mọ́tò wà tọ́. Kí ló ń sọ lẹ́nu? Sọ nǹkan mi náà.
Bọ̀dá mi, ìjọ́ wo lẹ ti sọ̀rọ̀ gbẹ̀yìn?
Ah, Mo yìí bá sọ̀rọ̀ bí like 2 hours ago now, ó dẹ̀ sọ fún mi pé òun jáde.
Bọ̀dá mi, kí má tàn yín, mọ́tò ńlá láǹtí Yéwándé rà o. Ah, mọ́tò yẹn mi ò tí bá ní kí n sọ́wọ́ tiẹ̀, bọ̀dá mi, ó pọ̀ gan. Ọlọ́run.
Oh, okay, you know what? You know what? Máa pè é padà.
Ok, mama expect call yín.
What's happening? Yewande ra mọ́tò, wa mọ́tò. I don't understand.
Hello, baby.
Hello, Yewande. Yeah, well, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Yorùbá máa ń sọ pé nǹkan tó bá ti bọ̀, ó ti bọ̀ nìyẹn. Nǹkan tó bá dẹ̀ wà ṣíṣí, ó ti ṣí nìyẹn. So I want you to tell me the sincere truth. Níbo lo ti rí mọ́tò tó ń wà?
Mọ́tò, èmi ni mo ní.
Ìwọ ló ní mọ́tò. Ìwọ ló ní mọ́tò. Níbo lo ti rí mọ́tò? Iṣẹ́ kí ló ń ṣe tó fi? Níbo lo ti rí mọ́tò? Ìwọ ló ní mọ́tò. I don't understand. Mọ́tò. And from what I heard, kò dẹ̀ ṣe mọ́tò kékeré for that matter. Wọ́n ní mọ́tò lówó ńlá ni.
Ọlọ́run ló ṣe, iṣẹ́ Ọlọ́run ni, ká máa dúpẹ́ ni.
No, don't tell me, don't tell me that. Don't tell me that. Ọlọ́run ló ṣe kí ni? Ọlọ́run ló ṣe mọ́tò, Ọlọ́run ló ṣe odidi mọ́tò. Ọlọ́run gbé mọ́tò wá sí, ó gbé mọ́tò wá drop sí inú ilé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wà. Ó dẹ̀, come on.
Ọmọ kan tó ṣẹlẹ̀, tó jẹ́ kí n kọ́kọ́ mú bọ̀, hold on. Ọkọ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wo, Ọlọ́run ló ṣe bí mo ń sọ lẹ́ẹ̀kan, and mi ò fẹ́ kó máa get ara ẹ̀ worked up. Má gbẹ̀mí ara ẹ̀ gbóná. There is nothing. Tó bá ti délé, mo máa explain everything fún ẹ. And mo still there.
Okay.
You know I can't cheat on you.
O ò lè jilt me, right? O ò lè jilt me, òun lo mọ́tò. Níbo ló ti rí mọ́tò? Okay, wait. Okay, babes. Hope you're not doing what I'm not going to do or what I've not been doing. Ṣé kò, are you seeing someone?
What you are not, I'm not doing what you are not doing. I'm not doing what you are not doing.
Okay, mo ti gbọ́.
All right. Tí kì í bá ṣe pé a lè mọ̀ ń gún mọ̀ tẹ̀ kí iyán ewùrà má lè mọ̀. Kì í ṣe irú mi ló yẹ kí wọ́n bí báyìí pẹ̀lú another man ká máa nírú conversation yìí. Because I have a boyfriend. I won't lie to you. And I love him. But I see, I don't.
Yewande, I can understand. But àwọn kankan wà tí mo fẹ́ kó mọ̀. Ewé torí yẹn kò kí máa ń jábọ́ lára igi tí Ọlọ́run ò bá mọ̀ sí. Tí Ọlọ́run ò bá fẹ́ kí nǹkan kan wà láàárín mi àti ẹ̀, à ní pàdé o. Tí Ọlọ́run ò bá fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, ìgbà tí mo pàdé ẹ̀ wọ nìkan kọ́ ni mo pàdé náà. Ó ṣeé ṣe kí n kẹnu sáwọn ọ̀rẹ́ mi kó má jẹ́wọ́ ni màá bá. You are not God. Kò kí ń ṣèwọ lọ́lọ́run. Ọlọ́run ló ń tó nǹkan ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ọba nìkan ṣe ló máa ń ṣèlérí tí kì í yẹ. O lè máa wò ti promise a boyfriend or something. But trust me, it's not your fault. It is God, because Ọlọ́run ló máa ń tó nǹkan ẹ̀ bó ṣe wọ́n. Please, Yewande, I want you to give me a space in your heart. And I promise you, you will never regret it. You will never regret it. I truly love you. Bangkok in suffering. And I know you like me. You don't need to pretend to me. Yes. I know you like me, Yewande. I know. You like me.
I don't know. I
Yewande, what have you done to yourself? Ah! Mo tara mi lọ́pọ̀ gan-an. Mi mo bí. Oh, God. Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin kedere báyìí. Irú tẹ́ bá ṣe rí ìkúnlẹ̀ yẹn máa ń tagun lọ́fà. Eléyìí tó yẹ pé òun lọkọ̀ wá bí báyìí tí gbogbo ẹ̀ kò ṣe wẹ́rẹ́ sí i. Tó bá yẹ lè wá sọ lówó ẹ̀ tí sáré wá gbà. Wọ́n máa pe nọ́mbà yẹn máa sọ pé sí ilé. Aside all that, I am not even this kind of person. And mi tiẹ̀ mọ̀ bí gbogbo ẹ̀ kan ṣe wá. And please.
Yewande. Yewande, I'm sorry. I'm sorry. I'm deeply sorry. But believe me, nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín mi àti nǹkan tó ti náà kan mi wá ni. Yes, because I love you ni mo ṣe ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má mú sí mi lórí mọ́ o. Ẹ má mú sí mi lórí mọ́ o. Bẹ́ẹ̀ mú sí mi lórí tẹ́ ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn o. Tó bá yá ń sìn, tó bá yá ń sìn bẹ́ẹ̀ máa mú sí mi lórí lọ nìyẹn títí títí tá à ní gbúròó yín mọ́. Tá à ní mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yewande, Ọlọ́run tó dá èmi àti ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Àní nǹkan tó wá rí tá a ṣe yìí, òun ló tún wá jẹ́ kí ìfẹ́ yẹn pọ̀ sí nínú ọkàn mi. Believe me. Kí ọkàn lè balẹ̀, o lè move wá sínú ilé mi if you don't mind. O lè kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ kó máa bọ̀ bí. In fact, mo lè fún ẹ ní kí o lè wọ anywhere tó bá wùn ẹ́ lọ́dọ̀ mi bí. For you to believe, I truly want you in my life. I want to marry you. Mo fẹ́ fẹ́ ṣaya mi. Trust me. O lè ti pàdé irọ́ ní oríṣiríṣi, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé òtítọ́ tó jìnnà sí irọ́ òun lèmi tí mo ń bá ẹ sọ̀rọ̀. Ká ní kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí olólùfẹ́ mi ni níbi ọdún 3 sẹ́yìn àtàbúrò mi. Mo ti pinnu pé mi ní gorí obìnrin kankan. Ah, látàárọ̀.
Hey, baby.
What's hey baby?
Baby, no, I'm sorry. Ṣé bí àǹtí ṣe wà ní? Àwọn ló dá mi dúró.
See, nǹkan tí mi ń gbìyànjú àti sọ lélẹ̀, ó mọ̀ pé mi nǹkan kọ́ láì kí n máa pè yẹn kí èèyàn máa gbé kọ́. Ẹ ti jáde, ẹ̀kọ́ sọ mi pé ń bọ̀, ẹ fẹ́ lọ ra nǹkan. Over 6 hours.
Ṣé bá àǹtí ṣe wà ní? A ti ra gbogbo nǹkan tá a fẹ́ rà tán.
Okay.
Èmi àwọn fẹ́ wo fíìmù, àwọn fẹ́ ṣe lè. Níṣẹ́ lọ́lọ́ ń jẹ́ kí n máa point sáwọn nǹkan tí mi ò fẹ́ rà. Baby, I'm sorry. I miss you.
Sí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ìṣìnà ló wà láyé ọjọ́ òun ṣá?
Hmm. Ẹ sọ fún wa.
Good. Màá sọ fún yín torí ẹ ní láti mọ̀. Ìṣìnà kan wà tí àwọn bàbá wa máa ń sọ pé èèyàn obìnrin ń dórin ẹsẹ̀. Yes. Tí àwọn bàbá wa bá sọ pé obìnrin ń dórin ẹsẹ̀, òun ló fẹ́ jọ mọ́rù nǹkan tẹ́yìn ṣe ṣe tán yìí. Obìnrin tó ń dórin ẹsẹ̀ lobìnrin tó bá dágbére ṣòkòtò tí wọ́n rí ní Kàfàǹṣà. Obìnrin tó ń dórin ẹsẹ̀ ní obìnrin tó bá dágbére Abẹ́òkúta tí wọ́n rí nìbàdàn. Ṣé mọ̀ pé nǹkan tọ́rọ̀ yín jọ nìyẹn? Ẹ sọ fún mi pé ẹ fẹ́ lọ ra nǹkan ní mọ̀ láti bẹ̀, ẹ wá cross, ẹ lọ wo fíìmù. I don't like that.
Ọkọ mi. Eh?
What?
Bọ̀dá mi. Ah ah, èmi màá ní ọmọ ṣẹ̀wà, ọmọ ìyá yín, ọmọ bàbá yín. Ṣó possible kémi àti ẹ̀wọ̀ ń jọ jáde? Kọ́kùnrin kan dẹ̀ wò sùsùn, kó pè wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi. Kò possible now. Ah ah.
Wo wo wo, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nǹkan tí èèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. That is it. And tó bá dijọ́ mi, nǹkan tí mi ń sọ ni pé ibi tẹ́ bá ti dágbére fún mi pẹ́ ń lọ, ibẹ̀ ní kẹ́ ẹ lọ.
Ah, ọkọ mi.
What?
Mo mọ̀ pé ò lè bá wọn fìyàwó ẹ̀ ṣeré.
Of course you know.
Wá jẹ́ kí n sọ nǹkan fún ẹ.
What?
Ọlọ́kànjúà alàgbà. Òun ló máa ń bá wọn garùn egungun. Kí ni mo tún fẹ́ tọ́lọ́run ṣe fún mi? Ọlọ́run fún mi lọ́kọ tó lówó. Ó níwà, Ó ti bá wọn lẹ́wà pẹ̀lú.
Tó ṣe máa mú mi, I swear, see, I don't want to laugh o. Come on, leave me abeg.
Sorry.
Blushing, I like it.
Wọ́n ní kí n sọ fún yín pé tẹ́ bá lè lágídí, agídí ata yín ò lè tó tọmọ lọ. Wọ́n tún wá jẹ́ kí n jẹ́ kó yé yín wípé èèyàn kì í forí ọkà ọmọ ẹ, tó bá dánrú ẹ̀ wò, ó máa gbàlejò ẹ̀jẹ̀ sí ìlú méjì.
Ọkọ mi. What's going on? Mo ń gbọ́rọ̀ àlejò ẹ̀jẹ̀ ẹni tó bá forí ọkà òun. Ta ló ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí sìn?
Ẹ bọ̀dá mi, àtẹkùn láti kẹ́tí sẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀ tá à ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Who is that man? Kí ló ṣẹlẹ̀?
Kò kí ń ṣe ọ̀rọ̀ ẹni tó ṣẹ̀ kúrò níbí nsìn. Èmi àti Jídé Babalọ́lá ni. Èmi àti Jídé Babalọ́lá jọ ṣe deal. A jọ ṣe deal 15 million. Èmi gangan dẹ̀ ni mo ní deal yẹn gangan, like iṣẹ́ mi gangan ni mo dẹ̀ wò pé okay fine, as ọ̀rẹ́ mi, mo máa fún ní 5 million, èmi ni mo máa gba ₦10 million. Could you believe pé mi ò mọ̀ wá Jídé Babalọ́lá ọ̀hún tí owó ṣẹ̀dẹ̀ mi àti ẹ̀pọ̀? Jídé Babalọ́lá wá ń pa àṣẹ fẹ́mi pé 50-50 lájọ máa pín owó yẹn. Who does that? Iṣẹ́ tó yẹ pé mi gangan ni mo níṣẹ́. No, fine. Is it because àwọn cultist máa ń tẹ̀lé Jídé Babalọ́lá káàkiri ló ṣe wá pé òun máa ó wá ń threatening mi lórí ọ̀rọ̀ owó?
Okay, you need to calm down, baby.
Ó threatening mi lórí ọ̀rọ̀ owó.
No, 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 no. You need to calm down. Aside from pé Jídé Babalọ́lá ní cultist lọ́wọ́, òun gangan fúnra rẹ̀ cultist ni. He's a very bad person. Please, baby, you need to understand, brother. Kò ń ṣe pé ó ń threaten ẹ, kò ń ṣe pé ó ń ṣe kinní kan. I'm just, please.
Ẹ wo, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. A ní fojú sunkún yín o. Tó máa yẹ pé 50-50 náà ló fẹ́ ẹ fún un. Ìmí ni kò ní pa yín papọ̀ mọ́, ẹ jọ̀ọ́.
No, it's not possible. Ẹ understand nǹkan tí mi sọ ni. Rightness nìyẹn náà.
Okay.
Ah, irú level wo nìyẹn? Why tí mo ṣe máa bá ṣe irú ẹ̀ ní 50-50 now? Why tó máa threaten me? Am I a yahoo boy? No, ṣé ah, what are you talking about? Ẹ lè understand jàre. Ah.
Baby, I am sorry.
You shut up! Èyí ò tó fò, èyí ò tó fò ní fìlà fi ń kùkù ẹ kí náà. Èmi ò lè la ojú mi sílẹ̀ kí n jẹ́ kó pọnmọ fún mi náà.
Ìyẹn ò possible. You can't go with my child.
Hello, barrister.
Ṣé a lè ríra láwa méjèèjì nìkan tí kò ní jẹ́ nínú ọ́fíìsì?
Èyí Táyọ̀ dẹ̀ mọ̀ mí o. He who toys with me moves closer to his grave. My child.
You should not have done that. Shouting.
Ẹ bọjà ló wà lọ.
Cocaine?
Ọkọ mi rè, Gbàdá lórúkọ ẹ̀. I'm 6 weeks pregnant.
Àwa ní arájà àgbà ṣe rẹ́kọ̀dù fún tí wọ́n dolóògbé. Wọ́n ní ọ̀rọ̀ fẹ́lẹ̀ púpọ̀ jù ó ń bẹ láàárín ọkọ pẹ̀láyàdún ní.
Kí ni Johnson fẹ́ tó fi release ẹ?
By giving him my body.
And did you give him?
Yes.
Shit.
Pẹ̀lú gbogbo effort, ṣé nǹkan tó fẹ́ fi sọ fún mi ni?
My son, he has been rushed to the hospital.
Let love go to hell and let common sense guide you.
Ìwà ọ̀daràn tọkọ ẹ̀ ń wù ti pọ̀ jù o. Tí ì bá ṣe pé torí tiẹ̀ ni, a ti arrest ẹ.
I am very, very angry. And if care is not taken, I will make sure I kill you.
Baba, as I dey like this, me I dey para. Dey be like say make I see gun kill everybody for here.
Mo láyọ̀ láti sọ fún ẹ wípé German poison ló mú. Ó máa lo 45 minutes lára ẹ̀ tó o bá dìde. Tó o bá dìde, ó máa lo 15 minutes.
What?
Ẹ ní sùúrù, èmi mo ní.
Ìwọ náà ní sùúrù. Ah, kí ló ṣẹlẹ̀? Ibo ló dà?
Ibi tẹ́ ń lọ àjọ ń lọ ni.
Ẹ̀ ń tẹ̀lé mi. Mo kàn fẹ́ ríyàn nínú estate ń bí. Ẹ̀yin méjèèjì dẹ̀ tún ń tẹ̀lé mi, ẹ sọ pé ń tẹ̀lé mi. Kí ló dé tẹ́ máa ń ṣe bí magnet báyìí?
Ọ̀dà mi, ẹ jẹ́ ká jọ lọ.
Kò sí nǹkan tó máa stop wa tá a bá tẹ̀lé ẹ. Á dẹ̀ jókòó sínú mọ́tò, àní disturb ẹ. Àbí?
Okay, you know what?
Ibi tí mò ń lọ kò ń ṣe bí tẹ̀lé tẹ̀lé mi lọ ká tó rí 30 minutes, kò lè pé 30 minutes gan máa dé nsìn. Ẹ má worry, I promise, tí mo bá ti dé, a máa ṣeré jáde.
Hey, that's my brother.
Of course, why you saying ṣe mo sure?
Sure now.
Mm. Yeah, babe.
Ẹ ní sùúrù, mo máa ń sọ fún yín.
Ó ṣẹlẹ̀.
Ẹ ní sùúrù, èmi mo lélẹ̀. Tẹ́yìn bá ti ní tiyín, ẹ máa dì mọ́ báyìí. Yeah.
Nǹkan tí mo ti yàn láti kékeré kẹ́yìn tiẹ̀ tó wọnú kínní rárá.
Ìsín mi nìkan.
Ọ̀dà mi.
Ẹ ṣáà kí n lọ ibi tí mo ń lọ, ẹ̀yin lẹ́mọ̀.
All right, baby.
Ṣé tẹ́lẹ̀ ìtọ́ máa bá mi jowó náà?
Ẹ nìṣó nulẹ̀.
Yeah! Yeah! Ìyàwó mi! Tómi! Yeah! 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 Jídé Babalọ́lá! Jídé Babalọ́lá! Ah! Yeah! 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 Ah! Tí mo ṣe lóòzó olólùfẹ́ mi nìyẹn. Àti àbúrò kan ṣoṣo tó kù mí kú nígbà tí popsi wa ti ṣaláìsí.
It's okay.
Yewande, trust me, I truly love you.
I'm sorry. It's okay. I'm sorry.
I don't like to talk about it. I don't like to talk about this, but I just have to.
It's okay. It's okay.
Because I believe you need to know me better. Yewande, I want you in my life. Mi kì í ṣe èèyàn burúkú. Trust me, I'm not bad at all. I'm not bad. Please, I love you. Please stop crying. I beg in the name of God.
I'm scared.
You don't need to be scared. Okay? I love you. Let's go inside. Let me show you to my bedroom.
Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe é má jẹ́. Odò ọba tí mo dẹ̀ ń wò yìí kò ṣe é torí bọ̀. Ṣé mi ti wá kọ́ṣẹ́ ọba báyìí? Wọ́n dẹ̀ ní ẹni bá kọ́ṣẹ́ ọba, ó sì dàrọ́bà fín. Arọ́bafín sì rèé lọ́ba ń pa. Ah! Mo mà ti wá kẹsẹ̀ bodò báyìí. Ṣé omi ò ní ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbé mi lọ? Akin ọmọ Akin báyìí ló ti ń sọ pé òun nífẹ̀ẹ́ mi, òun nífẹ̀ẹ́ mi sí báyìí pé òun fẹ́ fẹ́ mi sílé kóun fi mí ṣe ìyàwó ni. Èwo wá o? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbo ni mo fẹ́ fọlọ́ládé mi sí? Ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ mí, tí ó rò mí. Ọlọ́ládé. Èmi mo mọ nǹkan tọ́mọ yẹn ti pass through torí mi ní tilẹ̀ tọlọ́run. Ọjọ́ lọ́jọ́ tó yẹ pé mo need owó láti ra cream. Tó yẹ pé torí kò sówó lọ́wọ́ ẹ̀, ó ní láti lọ ta fóònù ẹ̀ just because of my cream. Ọjọ́ tí mo sick, àárín òru ni wọ́n pè. Ọlọ́ládé ó wá gbogbo ọ̀nà ló kó ṣáà ti dé bíbẹ̀, kó dé bíbẹ̀ lòun náà tún fi lọ kó ní tiẹ̀ lọ́nà tó sọ̀rọ̀ ẹ̀ sínú trouble. A lot of things tọmọ yẹn ti pass through torí tèmi. Ṣé mo kàn máa ó mọ̀ ó understand nǹkan tí mo sọ kí nǹkan dé wá fi sílẹ̀ just like that? Ah! Ó dí o, ó dí o, ọ̀rẹ́ mi, ó dí gan-an.
Nǹkan kan ò dé. Hello, Yewande, calm down. Má yọra ẹ lẹ́nu. Tá a bá ní ká wò dáadáa, ó ṣe ó ṣe fi wọ́rọ̀. Bẹ́ẹ̀ èèyàn ò lè fi alákìísà wé aláṣọ. Baby girl, you need to improve the standard of your living. Yes.
Ó ní láti improve. Ah, ṣé Ọlọ́ládé tèmi wò yẹn, olójú tó jẹ́ pé ó jọ oníṣe kan, ó jẹ́ tó máa láìpẹ́ obìnrin.
Nígbà wo sígbà wo?
Ṣáàjẹ́ kémi sọ tèmi, bí èmi ṣe rí nìyẹn. And wá tí Ọlọ́ládé bá wá délé ní nísìnyí pé ní ẹ o, òun ti níyàwó sí Ìbàdàn tóun fẹ́ fẹ́ jọ, báwo ló fẹ́ ṣe láìpẹ́ tọ̀tá ẹ̀ bá gbé, o bá lose, o lose lọ́nà méjì. Now opportunity comes but once. Ní tèmi o, èmi ò bá ní pé kò fẹ́ Akin ọmọ Akin o. Ó gá yẹn náà, ó mọ̀ra mú, is handsome, ó mọ bóyá máa ń ṣèkẹ́ obìnrin. Tẹ̀yìn méjèèjì gan bá jọ ń lọ, ẹ wà compatible. Ó tún wá ní gbogbo nǹkan téèyàn ní tó fi ń ṣèkẹ́ obìnrin, ó lówó lọ́wọ́, burújí ni. Ó jẹ́ fẹ́ kó máa ní dákọ̀ ẹ̀, kó ní dákọ̀ kéèyàn jẹ́ ìyà kú o. Tèmi bá rí opportunity tí wọ́n níyì, máa sáré grab ẹ̀ ni. Ọlọ́run bá máa ṣọ́ Ọlọ́ládé ní Ìbàdàn bí tó wà.
But ọ̀rẹ́ mi, you come to think of it, what would people say? As in, kí wọ́n máa sọ̀rọ̀, people will talk.
Nǹkan táwọn èèyàn máa sọ ló ń rò.
People will talk.
Yeah, people will talk. Let them talk. Àwọn ló lẹ́nu. Tó bá kàkàkàkàkà, ẹlẹ́nu lẹ́nu máa ró wọn, máa gbẹnu wọn dákẹ́. Just live your life. Live your life. Má live life ẹ torí anybody. Do what makes you happy, okay?
Ah ah. Hey, Wùnmí tóbi ẹwà. Ẹ jọ, ṣé tójú ṣe rí lélẹ̀? Ẹ̀yin náà lẹ ti wá di èèyàn tó jẹ́ pé ijọ́ mẹ́ta, ijọ́ mẹ́rin àríra mọ́. Ẹ ti dá mi dàbí. Ẹ ti sìn mí débi tẹ́rù tí ní bá mi, right?
Àmọ́ kò rí bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé tí ọkọ bá mojú aya tán, alárinà máa yẹ̀bà.
Kò yẹ bá.
Alárinà ò ṣe ní yẹ̀bà. Ó ti di kọjá yìí fún oníbàárà ta fún lówó tó tún wá yọjú wọlé.
Àṣàgọ̀ ló máa dé adìyẹ gbẹ̀yìn. Tẹ̀dẹ̀ ń ṣe bí pé kò wọ́n ẹ̀jẹ̀, aṣọ òṣì máa jẹ́ o máa mú mi sí i.
Àwọn ó bẹ́ ẹ̀ jẹ, ó bẹ́ ẹ̀ jẹ.
Anyway, mo ti understand pé ẹ ti bẹ̀rẹ̀ àwọn eré yín bẹ́ẹ̀ máa ṣe. Ẹ jẹ́ kí mi fún yín láyè sọ ẹ máa lè ráyè free dáadáa.
Ẹ ṣe wá rí wa bí?
À ń dúró dè yín.
Baby, inside again. Take care of yourself.
À ń dúró.
All right, kò sí wàhálà.
Ojú ẹ̀ mọ rẹ̀ dẹ̀ tún tọ́. Báwo lè ṣe ń ṣe báyìí? Stop now. Ẹ wá o, ṣé mo pọ̀ rẹ̀ wá sí marry nsìn? Ẹ jẹ́ káwa náà pọ́nra wálé. Ẹ comport yourself. Torí tó bá fún wa fine, tó bá dẹ̀ fún wa good, wọ́n ò ṣẹ̀ṣẹ̀ máa fún wa now.
God bless you jàre. Kí lẹ fẹ́ jẹ?
Ah! Ebi ń pa mí. Àbí ẹ̀pọ̀n fi ṣọ́bẹ̀ kó gbogbo inú mi.
Ẹni ṣó kíṣìn ká lọ dáná jọ, ebi ń pa níbo.
Èmi ò tó pọ̀ bẹ́ẹ̀. Ẹ máa bọ̀.
Bọ̀dá mi, ẹ wò, ẹ̀yin lẹ máa ní láti gbé kúrò lọ́kàn. Ẹ bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn náà, bọ̀dá mi, ẹ gbé kúrò lọ́kàn kẹ́ move on.
Dọ̀tun. Ah, tán bá sọ pé omi máa gbàbọ̀dé fẹ́ jà, máa nírọ̀ ni. Lẹ́jà tó jẹ́ pé òun àti omi báyìí náà ṣe wà látilẹ̀. I mean, you know everything now. Ṣé ọ̀rọ̀ èmi àti Yéwándé wá wà nù ọ̀rọ̀, I mean, A to Z? Indefinite ni mo pè now. Yéwándé ló wá di ẹni.
Bọ̀dá mi, ẹ wò, kò sẹ́ni tí ò lè hùwà burúkú o. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Kò sẹ́ni tí ò lè hùwà burúkú. Ẹ gbé kúrò lọ́kàn. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí. Àà, bọ̀dá mi, ẹ bàjẹ́ lọ́mọkùnrin náà. Ẹ gbé kúrò lọ́kàn, ẹ máa róbìnrin mi tó dájú Yéwándé lọ.
Dọ̀tun.
Sá.
Kò lè yẹ. Ẹyẹ tó máa dárò bí agbé ṣọ̀wọ́n. It's very easy for me to see any woman, yes. Obìnrin pọ̀ lóòótọ́. But how do I find a woman like Yewande? How do I find a woman I would love, cherish like Yewande? It's not easy for me at all. So o kàn lè ní pé kí n move on just like that and find another woman. Ó mọ̀ náà. Yewande, ìfẹ́ tèmi àti Yewande ní síra wa, I mean, it's far beyond everything come disappear overnight. I mean, I remember the day I was leaving, she was just crying like rain. Ó kàn dá mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Àbàtẹ̀ wa ta kété bí ẹni tí ò bọ́dún tán. It's painful.
Bọ̀dá mi, mo understand yín gan. Ibi tẹ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ bọ́ọ̀rọ̀ èèyàn ṣe rí nìyẹn o. Yéwándé tó ń sunkún gbà tẹ́ ń travel yẹn. Ṣé mo bóyá nínú ọkàn ẹ̀, ó yín mú sí yín bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ni?
Anyways, ó ní pé kí n wá róhùn lọ́la. Mo dẹ̀ máa like kó tẹ̀lé mi lọ so that wàá lè witness whatever happens between us.
Bọ̀dá mi, mi ò ní mi tẹ̀lé yín lọ o. Àmọ́ ẹni tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, last time tí mo rí ní shop ẹ̀, bó ṣe rí mi látọ̀kan báyìí ló ti ń pariwo, "Bàbá ọkọ mi àtijọ́ o, bàbá ọkọ mi àtijọ́ o, bàbá ọkọ mi àtijọ́ o." Ah, mo ti kọ́kọ́ ra mi pé àbẹ́mi ni àbẹ́mi kọ́. Mo wá ní pé ah, èmi náà ló ń bá wí. Mo wá rò pé ah, láti gbà wo sí gbà wo ni mo ti di bàbá ọkọ àtijọ́. Àmọ́ tẹ bá fẹ́ kí n tẹ̀lé yín lọ, no problem. Tó bá ti yé egun tí ó ti yọ̀rọ̀ tèmi náà nìyẹn.
Ó pè ẹ́ ní bàbá ọkọ àtijọ́?
Ah, ah, àtọ̀kán ló ti ń pariwo bàbá ọkọ mi àtijọ́.
So that means kò lè sí remedy kan ẹ̀.
Baby, ó dẹ̀ dá mi lóhùn náà. Since tó yẹ pọ́rọ̀ tẹ́ fẹ́ jọ sọ, kò ń ṣe nǹkan tí mo lè gbọ́ sí. Fún mi kémi máa lọ náà.
Àlíyá, mi ò like bó ṣe máa ń ṣe. Mi ò like ẹ̀ rárá. Ṣáà rí pọ́rọ̀ tèmi àti ẹ fẹ́ sọ wá important. Dẹ̀ rí Lọ́ládé lórí ìjókòó. Tó bá tijú mi, wá tijú Lọ́ládé kan. Mo sọ pé kó wọlé, máa attend sí ẹ. Kí ló ṣe ẹ́ náà? I will attend to you.
Wo, ẹni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀ ló máa ṣọ̀rọ̀ onípákí o. Each time tí n bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó máa máa post mi, ó máa máa post mi.
Àlíyá.
Aliyah, ìwọ náà ṣàmọ̀ pé kùrùkẹrẹ alágbẹ̀dẹ kò ju ilé arọ́ lọ. Ah, kò síbi tó ń lọ now. I mean, however it is, you can always get a hold of him. Ṣebí inú ilé la jọ wà. So continue me. Just give us some time, okay?
Mo ti gbọ́ o. Ọlá yín ló máa jẹ o. Torí gbogbo ọlá yín ni o.
Ó ṣe. That didn't reject me. Thank you, darling.
Gbà kọ́lọ́run ṣáà máa pèsè fọkùnrin ní ṣá. Torí wàhálà àwọn obìnrin fẹ́ súnyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Oh, back to ọ̀rọ̀ tá à ń sọ. Lọ́ládé, ó ga ọ́. Ó ga gidi gan ni. Dúró, gbogbo ọ̀rọ̀ yìí ṣì ń dàbí film trick lójú mi ni. Ṣé pé Yéwándé lè wo orú wa yẹn? Yéwándé. Yéwándé tó máa pè é láàárọ̀, tó máa pè é lọ́sàn-án, tó máa pè é lálẹ́. Ládùrúfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì. Ah, ó ga o. Àwòfẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí kún àṣebí o.
Bá ṣe rí nìyẹn ṣá. I mean, the funniest part is, ṣàdédé ni mo kàn rí alert lórí fóònù mi, 500K. And mo wo orúkọ tó wà lórí ẹni tó send owó yìí. Mo dẹ̀ rí pé orúkọ Yewande ni.
She did?
Yeah, I called her and I asked pé mo rówó, ó ní, "Oh yes, I did send the money." And the next thing she was like, "If you need anything from me, don't hesitate to call me."
She said so.
Yewande said to me that if I have any problem, I shouldn't hesitate to call her.
Ó ga o. Nísòro, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń sink sínú brain mi ni. Kí Yéwándé tó lè pè ẹ́, kó tó lè send 500K sí account ẹ̀. That means pé Yéwándé ti lówó gan nìyẹn o. Because olòṣì èèyàn kan ò lè try irú nǹkan tó ṣe yẹn.
Bọ̀dé, kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? She's obviously in money. I mean, ṣé ẹni tó ń fẹ́ ni? Ẹni yìí kan, ẹni pàtàkì kan láwùjọ ni. That dude is a young, rich chap. I'm telling you, ó wà lọ.
Ó ga o. Ẹni tó lórí ò ní fìlà rárá. Báwo ni ò bá ṣe rí kó jẹ́ pé èmi ni mo rí irú opportunity tó rí Lọ́ládé? Eh?
Bí ti báwo?
Source of income tí a lot of people ń wá. You know how many people wey dey find this source of income tó kọ̀ rí, tó dẹ̀ filẹ̀, tó lò. Eh? You couldn't make the best of it.
Yellow man, I know still understand. Láyé mi now.
Lọ́ládé, àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń bí mi inú rẹ̀. Ah, ṣé o ò já rárá ni? Okay, let me break it down. Ṣorí Yéwándé àbí ó ṣe yìí sẹ́yìn. Èmi believe pé ó yẹ kó sọ di ATM kó máa gba owó lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ó wise up ni látìgbà tó ti wà pẹ̀lú mi, ó yẹ kó ti kọ́lé, kó ti ra mọ́tò through ọmọ yìí. Ó ṣáà ti fi yẹ́lẹ̀, ó ti lọ bẹ́ lómi, ó ti fẹ́ lómi. Ìwọ dẹ̀ ní gbogbo àwọn nǹkan tó lè use against ẹ láti gbowó lọ́wọ́ ẹ̀. Járe ẹ̀ now. Eh?
Wait.
See, Yellow man, you dey funny me.
How?
No, you funny. Yewande kan náà.
Yes now.
Will be my own ex. Baba, I don't. Look, I have lost my stand in this relationship as a boyfriend. Do you want me to lose my pride? Ṣo fẹ́ kí n máa lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni?
You talking about pride? Na pride you dey talk about.
Yes, now, ṣé yes, make I go dey collect money?
Ṣé pride ló máa dúró dè lọ́jọ́ iwájú ni? What are you saying now? Kí ló tó ń sọ̀rọ̀ bí dìdìrín bí ẹni tí ó gbọ́n báyìí? Àmọ́ ní kò sọ̀yàn díẹ̀ tẹ̀mí kó máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó gbé ní jáde now, you don't have any time to waste. Time tó lè ṣe nǹkan tó lè gbowó lọ́wọ́ ẹ̀ láwa yìí. Tó bá dẹ̀ ṣe wọ ló mọ̀. Ò ń sọ̀rọ̀ pride. Pride ló máa jẹ àbí pride ló máa fi rán ẹ lọ sí anywhere tó bá fẹ́ lọ?
Yewande, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Why tó ṣe pè wá ní pè pàjáwìrì bẹ́ẹ̀ yẹn?
Ayé mi ti bàjẹ́ ni. As in, ayé mi jábọ́ fọ́, tèmi ta. Tí àwọn understanding.
Ọlọ́run ní jẹ́ kí tiwa bàjẹ́.
Wo ti bàjẹ́. Ẹ̀yin náà wo nǹkan tí Lọ́ládé ṣe. Ẹ wo nǹkan tí Lọ́ládé ṣe. Ẹ ti rí pẹ̀lú nude picture ni o, tèmi ti bàjẹ́. Ó dúró tí mi pé nude picture, ibo ni mo fẹ́, kí ni mo fẹ́ ṣe?
Ah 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 ah, Yewande, tiẹ̀ ti bàjẹ́. Ah, no, no, tiẹ̀ bàjẹ́ tó tó. Ah, this is not nice.
Mo ṣe jáde yóò mọ̀ ọ̀rẹ́ mi ò já ṣe èmi tún bá mi mú fóònù mi.
Bọ̀ Yewande, ṣé ó tán ẹ àbí kò tán ẹ? Mo ti warn ẹ several times pé yé send nude picture sí guy yìí, but no, you wouldn't listen. Nǹkan tó máa ń sọ fún mi pé ẹ I love him, he's the love of my life, I can do anything to satisfy him, I don't want him to look out for any other girl, blah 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 and all. Ó kì í máa ń gbọ́, ó máa ń sọ mí di wèrè, ó máa ń sọ mí di nuisance at times. Now, ṣorí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ.
Boyfriend mi ni.
You are very stupid for you telling me again that boyfriend ẹni.
Okay, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, this is not a time to try to blame anybody for this. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹjọ́ báyìí káyé mi bàjẹ́ báyìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ìrìn ilé ni? Kí ni mo fẹ́ ṣe?
Tá bá yọwọ́ pé bó ṣe ń kán sójú ló ń kán sáyà, àti pé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò ti èmi, ẹni yẹn gangan ni ò lójú tì o. Tí ó bá ṣe nítorí ìyẹn ni kò yẹ ká bẹ́ẹ̀ dá sí rárá.
Confirmed. Because me personally, I can remember vividly how many times Wumi have warned you to stop sending your nude picture to that guy, but you won't listen. Ìfẹ́ yìí náà ni, ìfẹ́ yìí. You won't even send it from your neck downwards. You would include your face. How stupid, how foolish of you.
Yewande, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Hello, tí ẹ̀ kan wipe away tears ẹ because gbogbo ẹkún tó ń sùn kò sí nǹkan tó fẹ́ ṣe. I can see you're out of your mind already. Please, you need to get hold of yourself.
I will get it.
Thank you. Dúró, ṣé uncle sílé? Because mo pè ẹ́, o sọ fún mi pé wọn ò sí ní. Ṣé wọn ò sí ní? Because tó bá fi lé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ títí ẹ ti bá ènìyàn, wàá tún máa face another problem.
Mo bíbí mi ò sí ilé. In fact, gan mọ̀dọ̀ ò sí ilé, kò sí anybody ilé. Jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ sọ, ká mọ ibi tá a fẹ́ gbà, ká mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀. Ara mi ò balẹ̀ mọ́.
Yewande, trust me, we are in this mess together. Yes. Tá bá ti délé, èmi àti Tóbi àti Ẹwà, a máa jọ sọ̀rọ̀ and anything tá bá finalize, a máa get back sí. Please just try and take good care of yourself, okay? Please be fine.
Hey God. My nigga.
Baba, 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 baba.
Jókòó jọ.
Ṣé o baba?
Hey.
Ah, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé,
Oh my God. Lọ́ládé, you see wetin I dey tell you?
Hey.
Sórí nǹkan tí mò ń sọ ń sẹ́.
You too much. You too much. Without work, easy money, 2 cool million naira. Baba, which when I don't see this kind of money for my life.
Na so
Kò ní dáa fún fẹ́. Òpin ti dé bá ìfẹ́ at this point in time. Ìfẹ́ tó ṣọ́ọ̀jù lélẹ́yìn náà, pàdé mi ò get ìfẹ́ tó ṣọ́ọ̀jù rèé.
Ah! Ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mo wá fẹ́ sọ fún ẹ, as long as you are with me, ẹni tó fún ẹ lélẹ́yìí, ó sì máa fún ẹ ní ìtọ́jú báyìí lọ. Léyìí kéré gan-an.
Most def.
Ẹ ó máa fún ẹ.
Ọmọ bọ́ yìí wà, mo ti ń gbọ́ràn sílẹ̀, mo ti ń, as in, anything tó bá ní kí n ṣe, gbogbo life mi bí zombie nsìn. Anything tó bá ti, if you say move, I move. If you say stop, I stop. Ṣé o ti mọ, o mọ sound yẹn?
Èwo ni?
Tananana.
Tanana Mario nìyẹn.
Eh, ibi ni màá kú sí.
Ibi ló máa kú sí.
Na ibi I no dey go anywhere again. Na ibi I wan.
Hey, Lolade, no kill me, no kill me.
On top this kind roja.
You know wetin happen now? Ṣó ti rí nǹkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti dúpẹ́. Ṣó ríru owó yìí, a lè gbarú owó yìí. We gats celebrate. Me and you, we go enter club today.
But ó funny. Kí ló dé ta lọ gbanú owó náà? Ó funny. Níná lówó mẹ́.
Yeah, that's
Níná lówó. Ìjọba ìlà ṣe lọ gbanú ẹ̀ jáde. Bàbá mo kò mo paint before we go paint town red.
Okay.
Mo first paint this room, paint this apartment, paint am with aroma of better soup. O mọ̀ pé ó ti bọ́dà dé síbẹ̀ náà Pàlíyà.
Ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́.
Pàlíyà ká síbẹ̀.
Okay. Alia! Ṣé Alia ti jáde ni? Kò sọ fún mi pé òun fẹ́ jáde. Alia!
Yes, baby.
Ah, She dey house.
Oh, she dey house. Hey.
Ọ̀gá o.
Eh?
Hey, baby, What's up?
Ṣé wàá pa?
How you doing?
Baby.
Àwọn inú mi ti ń dùn lẹ́yìn.
Gbà ó lẹ́wọlé.
Ah, kò tí pẹ́, aṣọ wọlé sàn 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 sàn. Alia, we have good news for you. Okay? You know what? Wo, a fẹ́ kó bá wa dáná ni. A fẹ́ kó bá wa ṣe ẹ̀gúsí ẹlẹ́mìí méje. Ẹ̀gúsí yẹn gbọ́dọ̀ ní gbòǹgà fish, kó ní pọ̀nmọ́, kó ní turkey. In fact, tó bá possible, kó ní ìgbín, kó ní edé. Wàá wá ro sẹ̀mú. Sẹ̀mú yẹn máa fẹ́lẹ́ tí ò ní ní kókó kankan. Nǹkan tá a fẹ́ kó bá wa ṣe nìyẹn.
Ìyẹn nínú ilé yìí náà?
Of course.
Baby, má wulẹ̀ jẹ́ ká kọjá yàrá wa o. Àti mo bá ṣe ń ṣe nínú ilé yìí o. Ọ̀gbọ̀nà tí kò ní ju 1,500 sí 2,000 lọ ni kò jẹ́ ká rọra sè.
Hey, hey.
Ó dùn mí E dey pain me gaga.
Baba, no sing, no sing, no sing.
Ó dùn mí, ó ń dùn mí wọnú ẹ̀gbọ́n pé àlẹ́ àmọ́ sọ.
She no know, she no know.
Ìjọba mi burst brain ẹ̀.
Me I burst her brain.
Bá mi burst brain ẹ̀.
Ọ̀rẹ́ mi ti fún mi láṣẹ ní kí n burst brain ẹ̀. Alia, ní orúkọ mi àti orúkọ iléeṣẹ́ mi àti orúkọ iléeṣẹ́ Lọ́ládé Enterprises, a máa fún ẹ ní ₦20,000 kó fi ṣe ẹ̀fọ́ ẹlẹ́gùsí ẹlẹ́mìí méje. Sórí tí change bá wá kú, ìwọ náà kó fi dá iléeṣẹ́ tiẹ̀ lẹ̀.
Èmi náà máa wá fi kún lórúkọ mi àti lórúkọ iléeṣẹ́ mi, according to ọ̀rẹ́ mi Ọlọ́ládé
Enterprises.
Máa bẹ́ẹ̀ fi ₦10,000 sí orí owó yẹn kó fi ṣe cab.
Ẹ má worry, ọbẹ̀ ti ṣe ra ẹ̀. Ẹ máa jọbẹ̀, ẹ máa jọbẹ̀.
A máa jọbẹ̀ àbí?
Ah ah, ṣẹlẹ̀ ní méjì request.
Aliyah. Aliyah, wọ́n lá máa jọbẹ̀ àbí?
12 ni màá ṣe, ẹ má worry.
Ẹ wọ́n lá máa jọbẹ̀. Má worry.
Ọ̀rẹ́ mi, she don change o.
A máa jọbẹ̀.
She say we go chop ẹlẹ́mìí méjìlá.
Láì ṣe party yẹn nínú ilé yìí náà.
Kí ni mò ń kà fún? Kí ni mò ń kà fún? Gbà.
Hey.
Ẹ má bínú, mò ń bọ̀.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀, ẹ wá, ẹ wá. Ah, nígbà tí o ṣe lè dáàdì yín lẹ̀ wọ̀n lọ. Ẹ kàn wọlé, ẹ sì bẹ̀rẹ̀ sí wọnú lé lọ. Tálẹ̀ bèrè o?
Àǹtí Yéwándé ni mo bèrè sá.
Ẹ tẹ bá bèrè àǹtí Yéwándé, ṣé èèyàn kọ́ lẹ bá lẹ́nu géètì ni?
Ẹ má bínú, nǹkan tí mo wá ṣe wà important ni, ẹ má bínú.
Ẹ má bá ń jà o. Ẹ jọ, ẹ kó tó di pé ẹ wọlé, mo gbọ́dọ̀ máa lọ mú pépà tẹ bá kọ sí time tí wọ́n pè yín, time tẹjọ ní appointment àti time tí wọ́n ní kẹ́ ẹ wá. Àtìgbà tí ẹ fẹ́ wọlé.
Ẹ jọ sá, ṣé mo wá ṣé wá bí ni àbí kí ni ìtumọ̀?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, mo respect yín gan ni o. Irú ọ̀rọ̀ à.
Àǹtí Yéwándé. Ẹ kàlẹ́.
Kalẹ̀.
Bùdá mi ní wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ láti bí ọ̀sán, tó àwọn lọ́nà kan wá bá yín.
Ó ṣe bí.
Má.
Ẹ máa lọ, ẹ kúrò bí báyìí.
Ẹ má bínú.
Yeah, ẹ hold on, ẹ hold on.
Hello. Wo o, mi ò kò sí fóònù lọ́wọ́ mi ni mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, mi ò síbi tí fóònù wà. Mi ò avoid ẹ, ìwọ náà gbọ́ nǹkan tí mo sọ ń sìn, mo ní pé mo busy ni, kò sí fóònù lọ́wọ́ mi, mo mọ̀ pé ó ń ring. So kò sówó lọ́wọ́ mi mọ́ o. Ah, owó pọ̀ lọ́wọ́ mi gan-an, ìgbà wo mo ṣì send owó sí ẹ? Ah, o máa calm down ni o, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí mo wà, mo dúró, mo dúró yìí, àná owó tí ò sí kan jẹ̀díjẹ̀dí ò lè gbà o. Ah, kí ló dé? Ṣé wọ́n sọ ẹran mọ́ràn kíkan kọ̀ọ̀kan pa ni? Ah, ah. Let them ra ọ now and please, jọ torí Ọlọ́run, ibi tó rán Dọ̀tun wá yìí, it is very wrong.
Ilé ọkọ mi ni mo wà o, jọ torí Ọlọ́run wò. Báwo ló ṣe máa rán wá síbí báyìí? Ó wrong now. It is not done. Who does that? Ó dẹ̀ ṣe máa ṣe báyìí now. Why tó ṣe máa po po po? Okay, má worry, máa wá owó yẹn. Máa wá whichever way, mo máa wá, mo máa bá ẹ get back sí wọn. Ó dẹ̀ máa ń calm down. But a ní mo máa wá, mo máa kówó fún wọn. Ah! Bọ̀dá mi, ẹ gbà.
Ẹ ló bọ̀dá mi. Ah, ẹ wo wèrè máa ní Tóyìn, ó ti lọ látijọ́, àmọ́ ibi tó gbà lọ bí àlọ́rin ló wà ní àmọ́ ẹ àmọ́ ṣẹ́ ní blogger ni. Ẹ wo, ẹ má wọrí jàre, ẹ gbàgbé Tóyìn, ẹ gbàgbé Tóyìn. Mo ṣẹ̀ṣẹ̀ náà bloggers kan lọ́wọ́ ń sìn ni. Anything tó bá post bá láyé ń wá kiri o. Anything tó bá ti post bá wọ́n ń bo wìtìwìtì náà, ń wò straight ni. Ọlọ́run. Ok, kò sí wàhálà. Ẹ kò sí wàhálà, máa expect kọ́ yẹn ṣe. Ó dàrọ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wá.
Ẹ kí lẹ sọ́nsìn? Ẹ pè mí bọ̀dà.
Mo ní bọ̀dá yìí náà tóbi bọ̀dá fún mi.
Bọ́dá ṣe padà wà lẹ́yìn orúkọ mi. Ẹ yes sir, mo ní kí n sọ fún yín pé màá nídìí owó díẹ̀ nínú owó oṣù. Ṣe mọ̀ pé ara ìyá yín ò yá, ìpè kémi náà lè rí owó lò, kó má dàbí ìgbà tó jẹ́ pé èèyàn náà ò gbé bọ́dì fún ìtọ́jú ìyá ni ó jẹ́ kí n.
But darling, kí ló ṣe mọ́mísí ẹ̀?
Má stress ara ẹ jàre. Ó rẹ àsáró ni. Ṣé o mọ̀ pé àsáró ní malaria?
Oh, really?
Ok, lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá wa gbé, o notice pé àsáró tó ń wò yìí wọ́n wà òkè. Bó torí wọ́n ti tú. Nǹkan ń ṣe wọ́n ni wọ́n máa wò ń tẹ̀. Mr. Asaro.
Sá.
Mr. Asaro.
Mo ń gbọ́ yín sà.
Bọ̀dá Asaro.
Mo ń dáhùn sà.
Ẹ̀mí ló ní mo pè yín.
Ẹ pé àsáró lóríṣiríṣi, ó sà mi ìmọ̀ iye tó lè jẹ́ sà.
Ṣé ó dáa kẹ́ dàgbà tó báyìí kẹ́ máa ṣèrànràn? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀là lọ̀rọ̀ ni? Tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ̀ ń láti làájá náà. Àìsọ̀rọ̀ ká làájá ló pelé ń gbé àkọ́kọ́ tó ní igbá wo jàwó lọ ṣẹ́fẹ́ kó bá mi ni. Ẹ jọ, ìyá yín wò gangan, ìwọ náà wọn ìyá yín ní ó rẹ̀ díẹ̀ tẹ́ ní ìdòwò fún.
Ìyá tọ̀dọ̀ mi ló rẹ̀, àmọ́ ṣebí ìyá mi, ìyá yín náà ni.
Why would you mix things up? Màmá tí yín ọ̀tọ̀, màmá tí tàwọn ọ̀tọ̀. What is màmá oyin màmá wa?
Ẹ mọ̀ gbà mí kí mọ́ mi sẹ̀ láì mí sí origin àti power house papọ̀. Àní ìyá tó bá bí mi, ṣé kò tó bí wọn lọ́mọ ni? Ó dà, ìyá mi gangan ló rẹ̀.
So mọ́mísì tí mọ́mísì tèmi ni.
Báwọn Yorùbá ṣe máa ń sọ ni ẹ
Ẹ mọ nǹkan tí mo padà rò lọ́rọ̀ yín. Ó dà ní pé dókítà tó ń treat àwọn ajá yẹn, tó bá ti wá, ẹni kó yọjú sí mi, ó ní láti yẹ̀ yín wò. Ẹ ní ìdábẹ́rẹ́ ajá.
Láì gbóúnjẹ ajá jẹ.
Ó possible kí ẹ máa jẹ oúnjẹ ajá àbí kó jẹ́ pé ẹ ṣan wọ́n sábẹ́ ajá.
Sá.
Ẹ understand? Because ẹ̀yin gangan tẹ́ ẹ ṣe ń ṣe, ẹ̀ ń ṣe bí ajá, ẹ̀ ń ṣe ọmọ kékeré o, Mr. Asaro. Ṣé ẹ mọ̀ pé gbígbà tí mo gbà yín sí pé mo help ilé ayé yín ni? Ẹ má máa ṣe bálabàla o. Ẹ tẹ́ láti mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe náà, ẹ ti dàgbà náà. Ẹ dẹ̀ ń ṣe láńgbáláńgbá. Ẹ kúrò níwájú mi jàre, mi in same mood for all this. Ah ah, kí ló ṣe é tẹ̀ ń ṣe bálabàla?
Ẹ má bínú sà.
Ẹ dẹ̀ ń ṣe bí pé lost memory yín. Can you imagine? Inú mi dùn pé mo pè ẹ́ pé ká ríra, ó dẹ̀ dá mi lóhùn. Seriously, I really appreciate that.
Kò tọ́pẹ́.
My name is Akin ọmọ Akin. Ọmọ Akíngbadé ti ìlú Gbadé tó kú níbi ọdún púpọ̀ sẹ́yìn díẹ̀. Mo wá sọ pé wà á ti gbórúkọ yẹn rí.
Yeah. Mo ti gbọ́ rí, mo ti gbọ́ rí, yeah. Okay.
Good.
Mo really need time púpọ̀. Let's just make this snappy so I can leave, okay?
I have something I want you to do for me. And that is the reason why I invited you here. Ó yẹ kí n sọ pé if possible, tó bá yẹ pé inú memory card ló wà, kó fún mi. But trust me, nǹkan tí mo fẹ́ gangan ni pé kó fún mi ní fóònù tí gbogbo ìhòòhò ìyàwó mi ń wà pátápátá. Yálà ó wà ní memory card ni o, àti memory card àti fóònù yẹn, I want you to give it to me. Kémi dẹ̀ fún ẹ ní ₦5 million. Yes. Kí peace lè reign, kí nǹkan tó ń rùn lẹ́ẹ̀kọ́ dẹ̀ tán. Mo understand pé kò easy, mo understand àwọn nǹkan tí Yewande ti ṣe fún yín, but mo fẹ́ kó mọ nǹkan kan pé ó lè jẹ́ pé Ọlọ́run kọ́ yín pọ̀ ni. Yes.
I'm sorry to say that. Ó possible kó jẹ́ pé Ọlọ́run kọ́ yín pọ̀ ni.
Okay. Guy, Akin, ọmọ Akin, àbí wetin you call your name again?
Akin ọmọ Akin is my name.
Okay, Akin, Akin, Akin. Okay, yes. You don, o ti fún mi ní paparazzi, o ti oppress me, yeah. O invite me wá sínú mọ́tò ẹ̀. O get, o ti oppress me. O ti wá ń sọ̀rọ̀ owó, o ti okay, now you fit buy me off. No now, no now. O fẹ́ fọwọ́ alágbá mi lójú kọ́ yẹn, àbí? No, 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 no. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà. O fẹ́ fọwọ́ alágbá mi lójú, àbí? Okay, káàtì á sọ pé mo wá fún ẹ ní owó, o fún mi ní, mo gbà ń sìn, o fún mi ní ₦5 million. Eh? Tí mo wá fún ẹ ní fóònù mi, gbà pé mo lè ra fóònù mi. Ṣé ó máa ra contact tó wà lórí fóònù mi padà ni? Àbí wò ó feel pé àwọn contact tó wà lórí fóònù tèmi, ó possible kó yẹ pé ó máa fetch mi lówó tó yẹ pé ó máa buy ìwọ gan off? Èní la rí o, àmọ́lá o. Má so má lọ gbé yẹn wá.
My brother, as you can see, I'm a very gentleman. Wàá dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ, mi ń bá ẹ sọ nǹkan kan tó jẹ́ pé mo fẹ́ lo ipò fún ẹ àbí agbára, because Ọlọ́run ló lágbára. But what I'm saying is, mo fẹ́ kí Yewande ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo àwọn contact tó ń sọ yìí, you can easily get it back, my brother. Jẹ́ ká jẹ́ kí peace reign. You know what? Ma add 1 million. Yeah, let's make it 6 million. Give me the phone, please. Kò dẹ̀ jẹ́ kí peace reign. Can you do that for me, please? Man to man.
Then ìyẹn máa le díẹ̀ ṣá, máa le díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ọkọ mi dà?
Ẹ wo bí. Sẹ́rí ní ìsìn tẹ́yàn bá máa wo ìta, ó dọ̀bù tó wà níta, ó dọ̀bù káàkiri everywhere ni.
Hold up ìta. Báwo ló yẹ jọmọ́ nǹkan tí mo sọ? Alọ́kọ mi dà? Ṣẹ́jọ́ jáde ní tẹ̀sí mọ̀ kán ní hold up.
Ẹ wo, ẹ̀yin ò tí ẹ mọ kankan. Ṣé ẹ ṣe fẹ́ sọ pé ẹ̀dọ́wó mọ̀ ni? Ẹ̀dọ́wó mọ̀, ẹ sì mọ Mali.
Kí là ń wí, kí là ń wí? Alọ́kọ mi dà?
Ẹ wọ́n ń bọ̀, ó dọ̀bù wà fẹ́ everywhere. Ẹ ká
Bá mi gbé báàgì.
Hello, darling.
Welcome.
How are you doing?
I'm fine.
Kí ló tún ṣe Mr. Asaro?
I don't understand o. Wọ́n bí wọ́n pọ́kọ mi dà. Wọ́n sọ fún mi pé hold up kó wà níbi kan àwọn kan Naira Marley. I don't even understand what he's saying.
Ṣọ́tún ti ká sọ̀rọ̀ gbóná sẹ́nu ni.
Irọ́ mi.
Àbẹ́ lost memory in this time.
Kò sí pé mo kàn lọ́sí mẹ́mórì mi, èmi kàn sọ pé à pé Ramajago àti Zlatan àti Naira Marley. Mo wá ní tí wọ́n dówó mọ̀, ẹ wá sọ pé ẹ mọ Marley. Mo wá ní èèyàn Ramajago àti Zlatan ni wọ́n. Bọ́sí wá bí mi, èmi kàn ìgbà tó wá sọ àwọn kan fúnra wọn sọ pé mímọ̀ lọ sọ. Mo wá ní àjàgà báńkù ni mi, wọ́n ní mímọ̀ lọ sọ.
Ọ̀rọ̀ yìí tí èmi máa rẹ̀, ẹ máa rẹ̀ sir. Èmi ni mo jẹ̀bi. Kí ló dé tí mo ṣe rán yín pé kẹ́ gbé nǹkan lé? Can you sign out, please? Signing out.
Sign. Ẹ kò sí báyìí lọ́wọ́ mi sá.
Wọ́n ní kẹ́ máa lọ síta náà mean.
Ah, èmi mọ̀, èmi ti fẹ́ sọ pé Jagaban.
Ẹ get out jàre.
Ẹ ah, ẹ pẹ̀lẹ́ o, Jagaban ńlá. Ẹ pẹ̀lẹ́ mọ̀nà, ẹ jó so pí dáadáa o.
Kí ló máa ń ṣe Asaro tó ń ṣe?
Ìwọ́n sọ pé tán jọ.
Asaro is the problem. Baby, how are you?
How are you? I'm fine.
How are you doing now?
Mm, good. So, how are you there?
It is fine. But trust me, I'm happy.
You look like you want to talk about something. Is everything okay?
Yes. Ìbàdàn ni mo ti ń bọ̀ tí mo ṣe ń bọ̀ yìí.
Ìbàdàn ibo?
Darling.
You mean you traveled all the way to Ibadan and you never told me?
Mo mọ̀ mo máa fẹ́ sọ fún ẹ ní, darling.
Come on.
I went to see your ex-boyfriend. Yes. Tí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi àti ẹ ti sọ̀rọ̀ man to man. Mo dẹ̀ ti yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀, like nǹkan tó ń rùn nílẹ̀ ti tán.
As in,
Yes, gbogbo picture tó wà lọ́wọ́ ẹ̀. Mo ti gba phone lọ́wọ́ ẹ̀ because I gave him ₦6 million.
just like that. ₦6 million.
Is it too much?
Huh, huh. Ọkọ mi, ọkọ mi,
Ṣó pọ̀ jù ní, baby? Come on!
Ó mọ nǹkan tó ṣe fún mi o. Bígbà pé ó gbé àjàgà ńlá kúrò lórí mi. ₦6 million.
Èmi náà understand pé àjàgà ńlá ni. Ìdí nìyẹn tí mo ṣe ń láti gbé kúrò because tínú tí ẹ bá ń dùn nínú tèmi máa dùn.
Thank you, but sure, but because just sure, but boy, ò tún ní play funny because
A lot of times mo ti fún ní owó tó máa sọ fún mi pé òun ti delete pictures yẹn, only for me to suddenly see him sending those pictures again. Ó tún máa béèrè owó mi lọ́wọ́ mi.
Èmi ni mo ń bẹ sọ̀rọ̀ this time. Ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin ni, okay? Trust me, we're fine now. We're good.
Ṣé ọkọ mi, you.
Come on. I told you.
Anything.
I can do anything for you.
Má dá mi o, má kọjú mi sòrùn alẹ́. Má dá mi o.
Yewande, you will forever pay for what you did to me. Tell your man that I need another 5 million naira. If you people don't want me to spread the nude picture to the public, because I still have them on my laptop. I am giving you 24 hours to send the money, or it is not over until it is over. Good day. Hey! Ọkùnrin ti báyé mi jẹ́. I said it. Mo mọ̀ olórí burúkú lọ́wọ́ ti báyé mi jẹ́ o.
Don't tell me it's the same guy.
It's the same guy.
Why?
I don't know.
Why? Why?
I don't know.
Ah.
I told you this guy is dubious and desperate. He will do anything. Ha!
He's asking for another 5 million.
Another 5 million naira.
Ṣé òní mo ṣe fún ní 6 million? Náà kí ló dé táwọn èèyàn máa ń ṣe báyìí? What's this?
Ó ní lórí laptop. Ah! Ah! Ṣé mi ti dọ́kọ̀ délé dání mọ́ báyìí o?
Torí mo ti jìyà rí, ojú mi dẹ̀ ti rí gan-an ni mo ṣe yá má jìyà ròyìn lọ́fà.
Ìjọ̀gbọ̀n lórúkọ mi, mo ti pààrọ̀ orúkọ. I kill for a living. Ọmọ tó bá ti wojú òrùn, bàbá ẹ jẹ́ kó láàpólò ẹ pọ̀ gan.
Ee, bá mi incarnation kọ́ńdọ̀mù ò ṣiṣẹ́ fún mágùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ó bá mi kò dùn mí, kò dàbí èèyàn tí ó bá ara Ọlọ́run ọba. Ẹ mọ̀ pé green light tí ni máa ń tẹ̀lé. Ẹ̀yẹ́ kan tán green light tí ni máa tán red síbẹ̀ ni ajé.
Ó ti yé ẹ, àgbà o. Kí ni fọ́wọ́n wa? Mo mí kí lẹ fẹ́ ká ṣe fún tẹ bá ti mú débi. Already, Martini ti wà náà ayé tó network ẹ̀.
Ìjọ̀gbọ̀n.
Aláyé.
Nǹkan tí mo fẹ́ ká ṣe fún un.
Jọ, ṣé ₦5 million pọ̀ jù fún máa yẹn pẹ̀lú gbogbo owó ọ̀tẹ̀?
Yellow man, I no dey like as you dey do. You dey always dey do as if say you no understand me. Ah, mi ò sọ pé he's not capable of paying such money. He's more than capable. But the truth about it is, at the thought before he tó now, we should allow him be. Jẹ́ ká free ẹ̀. Ó ti tó, ìtàgbà ti tó. That's what I'm saying.
Ẹ wọ́n ló mọ̀, àṣàṣe gba ilé iná lọ́wọ́ ẹ̀. Ìmí ìlà nígbà ṣó yí ẹ. Dúró ná. Ṣo ṣáà sọ pé òun record gbogbo conversations ẹ̀yin méjèèjì?
Sure now. I mean, àtijọ́ ló ti sọ fún mi pé kí n máa record conversations. Auto record ni mo fi phone mi sí. So that's not gonna be a problem.
That's good, that's good. Ó mọ̀ pé àwa lè smart kó má lọ jẹ́ pé wọ́n smart jù wá lọ.
Òun náà ló pè mí.
Ah, okay, pick up.
Hello, bro. Kí n máa bọ̀ ń tà? Okay.
Kí ló ṣẹlẹ̀?
Bó ti wá ń ta ó ní pé kí n máa bọ̀. Jẹ́ àjọ lọ́nà.
Ah, no, no, no. Ah, lọ́kẹ̀, ah, lè jọ lọ. Èmi máa wà bí wàá lọ bá. Ṣèbí fóònù tó fi ń record conversations rẹ̀. Èmi máa gba ilé òní mélòó lọ. Kó má lọ jẹ́ pé tó bá dé ta kó máa smart fún ẹ. Ó possible kó extract àwọn nǹkan tá need. Ó possible kó extract ẹ̀, so mi ní jẹ́ kó mélòó lọ.
No, kò lè outsmart me, ìyẹn possible.
Oh,
But nítorí pé o sọ bẹ́ẹ̀ náà, I respect you. I respect the decision. No problem.
So nǹkan tó ìwọ tó jà.
Okay, I listen to you. I dey come.
Yóò jọ microfinance bank now. Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀ now? Wetin dey happen now? Ah. Wá, èmi yóò ṣe ẹran rírọ̀, ìwà yóò ṣe bank now. Ìbá dẹ̀ jẹ́ microfinance bank but at least wọ́n máa ti ṣe ibì kan bẹ̀. Ẹ̀ ń gbé mi bọ̀, ń gbé mi bọ̀ látọ̀rọ̀ because say I dey follow you like zombie abi. Swa, ọ̀gá, máa gbọ́, ọmọ gbòòrò lèmi náà, understand? Mo kì í dárìn, you understand? So let me know wetin dey happen for here, make e no be like say you get plan for me. Ọ̀gá, ọmọ mi, I no dey for Hakuna Matata o. Abi I talk am.
Calm down, don't calm down. Ìyá ẹ̀ nǹkan tó máa jẹ́ kó calm down wá.
Bros, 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 na joke I dey, bros, na joke I dey. Baba, na joke I dey, wallahi. Baba, na joke I dey, I swear, I swear. Baba, baba, I swear, baba, na joke I dey. Ah, mo kú, ah, yeah. Ẹ baba, èmi nìkan làwọn òbí mi bí, ẹ understand? Ọmọ ìsàlẹ̀ Èkó ni mí, ṣe get agboolé ẹlẹ́yọ̀. Èmi ní first born, daddy mi kú sógun ojú ogun ní Morocco nígbà tí mo sì mi ṣe alágbàfọ̀ ní Onitsha ní wọ́n ti kú lánàá. I been surviving all alone by myself. Ọ̀rẹ́ mi ló sọ pé kà ṣe kí ni ẹ, it wasn't my idea in any way.
Ọ̀rẹ́ ẹ ló tiẹ̀ tí ó fi gba 6 million lọ́wọ́ mi. Tó tún wá ń béèrè another ₦5 million.
Bami.
Baba,
As in, no go kina, no go libu gọgọ. Ẹ má jẹ́ ká gọṣẹ́ bòbó yẹn, jẹ́ àtètè ṣiṣẹ́ sharp sharp. Ẹ jẹ́ ká pa, ká bẹ́ orí ẹ̀, ká wá gbókú ẹ̀ sára ẹ̀, ó ti yé yín. Ẹ jẹ́ ká sún níná, ká wá da ẹrú ẹ̀, ká lọ dà sínú omi. Òkú tán bá rí iná máa rò Ọlọ́run.
Yé, yé, mo kú o, yé, mo kú, mo ti kú ẹ, mo ti kú ẹ jọ.
Ìjọ̀gbọ̀n.
Ẹ jọ̀ọ́. Baba.
Ìjọ̀gbọ̀n.
Baba, abeg, baba, abeg.
Mi ò fẹ́ kí sún ẹ̀rùn jáde o, okay?
Mo lè dáwọ́ yẹn padà, baba. Baba, baba, please, please. Ah!
Ó máa yẹ ká ṣọ́ra.
Ìyá mi confirm ẹ.
Ó máa yẹ ká ṣọ́ra. Torí ohun tí ó ṣẹlẹ̀ lọ́la kò sẹ́ni tó mọ̀ ẹ́.
Yà gbé ìyá ẹ̀ sí ṣàlàyé.
Ó máa yẹ ká fúnra torí àìfúnra pàǹṣá ló fi jáná. Ó máa yẹ ká fúnra torí àìfúnra àjà làjà fi jìn. Onílé òfúnra lè ní oko lọ. Kò sẹ́ni tó ṣẹlẹ̀ lọ́la.
Kí ló ṣẹlẹ̀ náà? For the past 40 minutes bọ̀bọ̀ tí mo ṣe kò ṣe pé nǹkan ti ṣẹlẹ̀ báyìí. Ẹ́ nọ́mbà ò tún lọ. Nọ́mbà ò lọ, kí ló ṣẹlẹ̀? I see this guy before.
Ṣọ́ra, gbogbo ohun tó bá ń ṣe máa rántí ọjọ́ ọ̀la. Yeah. Ṣọ́ra, ṣọ́ra, máa rántí pé òòṣà òkè ń bẹ lókè tó ń woṣẹ́ ọwọ́ wa. Kí ló fi dúró? Tó fẹ́ ṣaka ní àbó fẹ́ ṣoko? Ọ̀ṣáká ṣoko yóò pòfo gbogbo ní. Ṣọ́ra nítorí ọ̀la, lórí pé kò sẹ́ni tó mọ bọ́lá yóò ti rí.
Hello, sir. Àlàyé tó tẹ̀lé bọ̀bọ́ yẹn wá, ó rẹ̀ para ti fún un ti sá lọ. Mi ò bá ń bímọ. Okay, sir. Okay, sir. Right away.
Má ṣe gbàgbé o ibi tá a ti bẹ̀rẹ̀. Ọjọ́ ṣú bí ẹni máa rọ̀.
Ó ga o, imú mà níkà o, tí ó jẹ́ ká gbóòórùn àṣebí. Ṣé èèyàn lè rò pé irú man yìí, gentle guy báyìí, ó níṣẹ́ bí lọ́wọ́ pé inú ẹ̀ ní òkùnkùn gbé abẹ́rẹ́ ẹni tó pa ọ̀rẹ́ mi wọ́n náà rí.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, kò ń ṣe ní nìkan lè máa mú o. Ẹni tó dá gbogbo wàhálà yìí sílẹ̀ gangan, ẹ gbọ́dọ̀ mú wọn. Ẹ wọlé kẹ́ mú wọn jáde. Wọ́n gbọ́dọ̀ fi ibi tí òkú ẹ̀gbọ́n mi wà, wọ́n gbọ́dọ̀ fi wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ fara yín balẹ̀. Ẹ̀yin kọ́ lè máa kọ́ wa níṣẹ́ wa, àmọ́ nǹkan tá à ń ṣe.
James.
Sir.
Wọnú ilé kò check bóyá gẹ̀yẹ́ wà ń bẹ̀. Kò mú jáde.
Okay, sir.
Ẹ ní láti wọlé mú anybody. Ẹ ní láti mú anybody. Èmi gangan lẹ́ni náà. Mo dẹ̀ ti surrender ara mi. Fine, iṣẹ́ ìṣù ni, but kò sí mo fẹ́ explain. Èmi gangan lẹ́ni náà. Ẹ ní láti tún mú anybody.
Mr. Akin, mi ò ní parọ́ fún yín o. I am highly disappointed in you. Láti ìgbà tí mo ti ń manage yín, mi ò rí wípé ẹ ṣe àṣìṣe báyìí rí. Ẹ wá jẹ́ kí obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀ kan, kó bà career yín jẹ́ just like that. Career that yín build for years. Ibi tí mo ti wò wípé ọmọ yẹn kì í ṣe ọmọ gidi, pẹ̀lú nǹkan tí èmi gbọ́ nípa ẹ̀, pé òun àti bọ̀bọ́ yẹn ti jọ wà fún 8 years, ó wá rí ẹ̀yin nítorí owó, ó wá fi sílẹ̀ lọ. Ẹ wá jókòó kẹ́rò wípé tó bá rí ẹni tó lówó ju ẹ̀yin náà lọ, ó máa fẹ̀yìn náà sílẹ̀. Àbí tí nǹkan bá sáfẹ́rẹ́ fólódì yín, ṣé kò ní fi yín sílẹ̀ náà? Á fi yín sílẹ̀ lọ ni.
Ẹ lọ́ọ̀yà ṣẹ́rí, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù. But ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Please, I beg you, what is the way forward? What is the way forward? That's all I need to know for now.
Mr. Akin, mi ò lè parọ́ fún yín o. Mi ò mọbi tí ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn ti rí gbogbo conversation ẹ̀yin àti ẹ̀ from day one to date. Ó lágbára.
So lọ́rọ̀ kan, what are you trying to tell me? Pé ẹ̀wọ̀n ti dé kọ́ nìyẹn.
Bójú bá yẹjú, Kóhun má ṣe yẹ.
Something like that.
Ìrètí ìfẹ́ kó.
Ẹ ká sọ ẹ jọ ń tẹ̀lé Ọlọ́run, kí lè yẹn áńgẹ́lì méjì, kí lè ń dúró ṣe ń bí?
Àwọn ọmọ jáíjáí ibi tí yín náà là ń dúró dè ń bí.
Ẹ gbogbo.
Láti wá máa dùn ọsàn ni.
Kí wàá máa dùn ọsàn? Èmi tẹ̀lé wàá rí Ọlọ́run, mo láìkí máa bọ́ ẹ méjì jẹ àtẹ̀gò, máa bọ́ papọ̀ Ọlọ́run.
Ṣé rí, àwọn kan like láti máa pín ice cream mu. Yes, I like láti máa pín ice cream mu.
Of course now, sẹ́yìn ò mọ̀ pé there is love in sharing.
Ọ̀tẹ̀ ti dáa. Ó ti yá, ọdún pàpàlà wá, yóò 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 bó ṣe bó ṣe bó ṣe bó ṣe.
Ẹ ní sùúrù, ẹ kò sẹ́tì wà lọ́ba tó bẹ̀rẹ̀ rí.
Àwọn fún yín ní 5,000.
Ṣebí $5,000, àbí? $5,000 or 500,000.
Mi ṣe yahoo yahoo o, irọ́, mi ṣe yahoo yahoo o.
Thousand naira.
Ẹ owó Olùwà ni ẹ ₦5,000.
Ẹ máa ṣorí burúkú ni, lórí burúkú ni yín. Can you imagine?
Ah God, oh my. Ẹ jẹ́ tẹ̀sí kan tó dá ẹ wá tẹ̀sí ẹ ó lè ó ń ṣọba.
Ìyàwó ẹ̀ṣẹ̀ wọn, ìyá ìyàwó.
Má já sófo, má ṣe gbàgbé o, ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀, ìwọ gbọ́ kúkú òjò, odò minú agbádànù. Ọ̀rọ̀ ìfẹ́ kò rí bẹ́ẹ̀ o, má ṣe gbàgbé o. Jọ̀wọ́ rántí ibi tá a ti bẹ̀rẹ̀, má ṣe gbàgbé ohun tó sọ, torí pé ìfẹ́ dúró, ó dúró, ó dúró, ó ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn. Jọ̀wọ́ máa rántí o, ìlérí ìtajọ ṣe. Don't be selfish, shouldn't be selfless. Let's not argue. Let's come together forever.